Èmi náà rè é, Olúwa, èmi náà rè é, Olúwa, èmi náà mọ̀ rè, ọba ayérayé o, èmi náà rè é, alágbára jùlọ, èmi náà mọ̀ rè, Ọlọ́run ìmọ́lẹ̀ o, èmi náà rè é, atóbi jùlọ. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Èmi dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Èmi dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rè é, bàbá rere. Èmi náà rè é, Olúwa. Èmi náà rè é, alágbára. Èmi náà rè é, atóbi jùlọ. Èmi náà rè é, olóore ọ̀fẹ́. Èmi dúpẹ́ oore àtọdúnmọ́dún. Èmi dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Èmi dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rè é, ọba àwọn ọba. Èmi náà rè o, aláàánú mi o. Èmi mọ̀ rè, aláàbò mi. Èmi náà mọ̀ rè, agbanilágbàtàn o. Èmi mọ̀ rè, ọba tó gbáyé mi là. Èmi náà mọ̀ rè, ọba tó ń ṣètọ́jú mi lójoojúmọ́ o. Èmi náà mọ̀ rè, alátìlẹ́yìn mi. Èmi mọ̀ rè o, olùtọ́ni mi o. Èmi mọ̀ rè, ọba tó fẹsẹ̀ mi lọ́nà ire nígbà gbogbo lójoojúmọ́. Èmi dúpẹ́ oore àtọdúnmọ́dún. Èmi dúpẹ́ oore àtìgbà tá a ti lóyún mi. Èmi dúpẹ́ oore ibi tí mo dé o. Mo tún yìn ọ́ fún bí tó mú mi lọ. Ó ṣé bàbá rere o. Èmi náà mọ̀ rè, Olúwa. Èmi náà mọ̀ rè, Olúwa. Èmi náà rè, Ọlọ́run òtítọ́. Èmi náà mọ̀ rè, Olúwa. Èmi dúpẹ́ oore àtọdúnmọ́dún. Èmi dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Èmi dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà mọ̀ rè, Olúwa. Èmi yìn ọ́ o, alágbára jùlọ, ológo dídán. Ọpẹ́ ìyìn mi mo mú wá fún ọ. Èmi yìn ọ́, alógo jùlọ, aláàánú mi, ọba tó gbórí mi sókè nígbà gbogbo. Èmi yìn ọ́ o, Ọlọ́run ara ire, ìwọ tó ń fàyè mi dára tó lógo jùlọ lójoojúmọ́. Èmi yìn ọ́ o, Ọlọ́run olùpamọ́ mi, ìwọ tó ń pa mí mọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ àti lọ́gànjọ́ òru. Èmi gbé ọ ga o, Ọlọ́run àlàáfíà, ìwọ tó ń fi àlàáfíà tí kì í sá, tí kì í tí, tí kì í díbàjẹ́ jogún fún ayé mi o. Nígbà gbogbo lèmi yóò máa gbé ọ ga bàbá, tèmi yóò máa yìn ọ́ lógo. Ó ṣé Ọlọ́run ìyanu. Èmi mọ̀ rẹ o, ọba àwọn ọba. Èmi mọ̀ rẹ o, ọba títí láé. Èmi mọ̀ rẹ o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Èmi mọ̀ rẹ o, atóbi jùlọ. Èmi dúpẹ́ oore àtọdúnmọ́dún. Èmi dúpẹ́ oore àtoṣùmọ́ṣù. Èmi dúpẹ́ oore ìgbà gbogbo. Títí ayé o ni ó máa gbé ọ ga. Ó ṣé bàbá rere.
Ó ṣé àtóbi jùlọ, ẹlẹ́rù nìyìn, ọba tó ní gbogbo ògo, ìwọ tí kò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ o. Ó ṣé, ó ṣé, ṣé, ó ṣé, mo júbà rẹ, mo fọpẹ́ ìyìn ògo ọlá forúkọ rẹ o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sí ọ, ọba alágbára jùlọ o. Ayérayé, ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kọrin hallelujah sí ọ, ọba títí láéláé. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kọrin ògo rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo títí láéláé o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Kò lè sú mi, kò lè rẹ̀ mí, nígbà gbogbo lèmi yóò máa kọrin ògo sórúkọ rẹ alágbára jùlọ o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ó ní ọba tí kò wo bí mo ṣe rìn. Ọlọ́run kò máa wo bí mo ṣe sọ̀rọ̀. Ọlọ́run kò máa wo tí èrò ọkàn mi rárá o. Ọlọ́run kò máa wo tí rìn ẹsẹ̀ mi o. Ojoojúmọ́ ṣá ló ń ṣàtọ́jú mi lógo ìyìn ọpẹ́ ṣe tọ́ sí láti máa fi fún lójoojúmọ́. Torí kò wo bí mo ṣe sọ̀rọ̀, kò wo bí mo ṣe ṣe, kò máa wo bí mo ṣe rìn, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ayérayé kò máa wo bí mo ṣe ń sọ̀rọ̀. Mímọ́ mímọ́ jùlọ kò wo tí rìn ẹsẹ̀ mi rárá o. Alágbára gíga jùlọ kò mọ̀ wo tí àìgbọ́ràn mi o. Ìgbà gbogbo lọ́jọ́ gbogbo ló ń tọ́jú mi tó sì kẹ́ mi ṣá. Ọlọ́run kò wo bí mo ṣe sọ̀rọ̀. Ìyìn ògo ọpẹ́ ló yẹ fún bàbá yẹn. Ọba tí kò wo bí mo ṣe ń hùwà. Ọpẹ́ ló yẹ fún Ọlọ́run yẹn tó ń tọ́jú mi síbẹ̀ lábẹ́ bí mo ṣe jẹ́ alápè aláìmọ́ aláyẹ̀ tó. Hallelujah, ògo ni fún bàbá. Kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ń ṣe, kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ń ṣàtọ́jú mi lójoojúmọ́. Ayérayé kò wo bí mo ṣe ń sọ̀rọ̀. Ọba àwọn ọba kò máa wo bí mo ṣe ń ṣe. Onídàájọ́ òdodo kò máa wo bí mo ṣe rìn. Ìgbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo ló dá mi láre. Ògo ni forúkọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. Kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ń ṣe, kò máa wo bí mo ṣe ń sọ̀rọ̀, ó ń ṣàtọ́jú mi lójoojúmọ́. Bí mo ṣe sọ wípé títí lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa gbé ọ ga níwọ̀n ìgbà tí mo bá tún wà ní ayé nípa agbára oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní o, nítorí pé gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Àní gbèsè ọpẹ́ mi pọ̀ jaburata o. Èmi kò rí ohun tí mo lè fi san gbogbo gbèsè yẹn o. Gbèsè ọpẹ́ mi pọ̀, àní èmi ò lè san tán rárá o. Kí n máa fi àárọ̀ ọ̀sán alẹ́ ọ̀gànjọ́ òyìn láìsí mi láìsàárẹ̀ Mo ní kò tó láti san gbogbo gbèsè ọpẹ́ mi. Ìyẹn fóore tí Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ṣe láyé mi o. Àní mo ṣe ń tẹnu mọ́ wípé o, àmọ́ ó síbẹ̀síbẹ̀ ni mo ṣe mọ̀ tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ògo ìyìn ọpẹ́ ni mo mú wá fún ọ. Ó ṣé bàbá rere. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ó má ṣe o bàbá rere. Gbèsè ọpẹ́ mi pọ̀, àní èmi kò mọ̀ lè san tán o. Èmi kí n fi gbogbo ayé pátápátá kó ọ̀rọ̀ jọ kò tó láti fi san oore tí Olúwa ṣe láyé mi ní ìṣẹ́jú kọ̀ọ̀kan. Kí n fi gbogbo àgbáyé pátápátá roka gúnyán ṣẹran ìgbẹ́ sí bàbá, kò mọ̀ tó láti fi san oore rẹ̀ tó ṣe láyé mi lójoojúmọ́ o. Èmi kò rí ohun tí mo lè ṣe ju wípé kí n sá ti mọ̀ yọ̀, kí n mọ̀ gbórúkọ rẹ ga, kí n mọ̀ fọpẹ́ ìyìn ọlá fún ọ, kí n sì mọ̀ polongo títóbi rẹ kárí ayé. Bí mo ṣe ń tẹnu mọ́ wípé àmọ́ ó síbẹ̀síbẹ̀ èmi ó ṣe wọ́n tí mo lè ṣe. Aláàánú mi ò há kiri ṣoore tó ń kiri ṣoore dọ́dọ̀ mi lójoojúmọ́, bàbá àgbà. Ọlọ́run ìyanu, àní síbẹ̀síbẹ̀ èmi ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, bàbá olóore mi o, ògo ọlá ìyìn ọpẹ́ ni fún ọ. Ó ṣé bàbá o. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán o. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ó má ṣe o bàbá. Ẹ̀yin ni Olúwa Jèhófà. Ẹ̀yin ni Ọlọ́run ọba títí láéláé o. Ẹ̀yin ni Olúwa Jèhófà o. Ẹ̀yin ni Olúwa ọba àwọn ọba. Ẹ̀yin ni Ọlọ́run tó ń gbọ́ àdúrà, tó ń gba àwọn tirẹ̀ lágbàtàn o. Ọlọ́run ògo ìyìn ọlá ni fún ọ, ó ṣé. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run ọba tí ń darí ayé ẹni téèyàn kì í fi sọnù, títí tí inú ògo kan bọ́nú ògo tuntun lójoojúmọ́. Mo gbé ọ ga o, ẹ̀yin ni Olúwa Jèhófà o, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run tó dání láre tí kò sí ẹnikẹ́ni tó tún lè dání lẹ́bi mọ́. Ògo ìyìn ọlá ọpẹ́ ni fún ọ bàbá rere. Ẹ̀yin ni Olúwa Jèhófà o, ẹ̀yin ni Olúwa ọba wa. Ní gbogbo ọ̀nà ògo ìyìn ọlá ọpẹ́ ni fún ọ o. Nítorí wípé ìwọ nìkan lọ́lọ́run alágbára jùlọ, ọba ìmọ́lẹ̀ tó ń tàn mọ́lẹ̀ sínú ayé mi lójoojúmọ́. Ẹ̀yin ni Olúwa Jèhófà o, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run tó ti wà káyé kó tó wà, tó tún bẹ sísìn, tí ó tún máa bẹ títí láéláé tẹ́nikẹ́ni kò lè ṣí nípò padà. Ògo ni fún ọ, ẹ̀yin ni Olúwa Jèhófà o, ẹ̀yin ni Olúwa ọba wa. Èmi tó ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, àtìlẹ́yìn òtítọ́ òdodo. Mo gbé ọ ga o, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Olúwa ọba àwímáyẹ̀hùn, onímájẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú rárá. Ògo ni fún ọ, ẹ̀yin ni Ẹ̀yin ni Olúwa ọba wa. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, Ọlọ́run ayérayé yóò tẹnu mọ́ wípé èmi yóò máa yìn ọ́, máa gbórúkọ rẹ ga. Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́ o, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Bàbá rere o, bàbá àgbà, Ọlọ́run òtítọ́ àwímáyẹ̀hún. Mo ní nígbà gbogbo ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, nítorí pé ìyìn rẹ lẹ́nu mi kò ní tán títí láéláé o. Ó ṣé bàbá, èmi yóò máa yìn ọ́ o, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa fọpẹ́ ìyìn ògo ọlá forúkọ rẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, títí ayérayé. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, màmá ìyàn lógo ṣá ò ṣe o. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá máa ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run mọ́lẹ̀. Èyí tó ń jẹ́ kí ìmọ́lẹ̀ kó mọ mọ́lẹ̀ sí mi lára láti mọ pa mí mọ́ nígbà tí èmi sùn, láti mọ mú kí ayé mi kó tó mọ tàn ní ọ̀tún ní rere lábẹ́ bó ti wù kí òkùnkùn kó kú tó. Èyí tó túmọ̀ sí wípé kí ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo àti ọ̀sán àtàrí àti òru, èmi kò jí mọ́ tí ń jẹ́ ìmọ́lẹ̀, ohun òkùnkùn kò sì ní pàtàkì lórí ayé mi. Ó ṣe bàbá mi, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ̀rọ̀, mo sọ wípé ṣé Ọlọ́run ayé ìbẹ̀rẹ̀ àtòpin gba ọpẹ́ àti èmi, àtòbí jùlọ gba ọpẹ́ àti èmi, olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti èmi. Èyí fún títóbi àti agbára rẹ lú ayé mi. Ìjẹ́ pé ìwọ jẹ́ Ọlọ́run mọ́lẹ̀ ni, o sì ń tàn mọ́lẹ̀ sínú ayé mi, o mú mọ́lẹ̀ kó kúnnú ayé mi, kó sì mọ́ mọ́lẹ̀ kedere nígbà gbogbo. Èyí tó jẹ́ pé nígbà gbogbo àti àárọ̀ àtọ̀sán àtàlẹ́ àtọ̀gànjọ́ òru, Olúwa àní ìmọ́lẹ̀ rẹ ó bọ́ ó mọ́lẹ̀ nínú ayé mi, ó tàn yí mi ká, èmi kò mọ tí ń jẹ́ kankan, àní ohun tí tó kankan kò sì ní pàtàkì lórí àgbà tí kò ṣe tèmi. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Atóbi jùlọ ọba ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ ṣé o, èmi ni mo sọ bàbá, ìyìn yọ, ògo yọ, ìyìn yọ, ògo yọ, ẹ̀rù ọba àwọn èrò amúgbórúkọ rẹ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èyí fún ìjẹ́rìí wà láyé àtagbára nígbà gbogbo ayé mi láti mọ tàn mọ́lẹ̀ sínú ayé mi. Ìjẹ́ pé nínú lílọ àti bíbọ̀ mi, ìmọ́lẹ̀ rẹ àní ó mọ́lẹ̀ lórí ayé nígbà gbogbo. Àní nínú sísọ àìjíjí mi ní òru àní ọ̀gànjọ́ òru, àní gbogbo gbà, àní ìmọ́lẹ̀ rẹ mọ́lẹ̀ yí mi ká. Èyí tí ohun tí òkùnkùn kò ní pàtàkì àti súnmọ́dọ̀ mi pé yóò wá lọ́dọ̀ mi. Ó ṣe bàbá ọmọ mi mọ́, tó pé ó tàn mọ́lẹ̀, ó tún mọ́ tàn mọ́lẹ̀ sínú ayé nígbà gbogbo. Ayé mi ó tún àtọmọ tàn fún mọ́lẹ̀ fún ògo nígbà gbogbo ní ọ̀tún lọ́tún rere pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ọmọ ṣe Ọlọ́run ògo títí mi ọmọ yẹn ni mo gbórúkọ rẹ̀ ga fún ìjẹ́rìí àgbà tó tún jẹ́rìí àgbà ní àkọ́tún. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Kọ́ríńtì èkejì orí 4 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6 rẹ̀. Kọ́ríńtì èyí èkejì ẹsẹ̀ 4, orí 4 ẹsẹ̀ 1 dé 6 rẹ̀. Nítorí náà, bí àwa ti ní iṣẹ́ ìránṣẹ́ yìí gẹ́gẹ́ bí a ti rí àánú gbà, àárẹ̀ kò mú wa, ṣùgbọ́n àwa ti kọ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀. Àwa kò rìn ní ẹ̀tàn, bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nípa fífi òtítọ́ hàn, àwa ń fi ara wa lé ẹ̀rí ọkàn olúkúlùkù èèyàn lọ́wọ́ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n bí ìyìnrere wa bá sì farasin, ó farasin fún àwọn tí ó nù, nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn wọn, ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìyìnrere Kristi tí ó lógo, ẹni tí ń ṣe àwòrán Ọlọ́run, kí ó má ṣe mọ́lẹ̀ nínú wọn. Nítorí àwa kò wàásù àwa tìkára wa bí kò ṣe Kristi Jésù Olúwa. Àwa tìkára wa sì jẹ́ ẹrú yín nítorí Jésù. Nítorí Ọlọ́run ẹni tí ó wí pé kí ìmọ́lẹ̀ kí ó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde, òun ni ó ti mọ́lẹ̀ ní ọkàn wa láti fún wa ní ìmọ́lẹ̀ ìmọ̀ ògo Ọlọ́run ní ojú Jésù Kristi. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, Èyí tí a wà nínú rẹ̀, èyí tí ó jẹ́ ọ̀sẹ̀ tí ó gbẹ̀yìn oṣù keje, oṣù kẹfà àti ìdá kìíní nínú ìdá méjì ọdún 2025. Àṣẹ ni ọba ń pa, kì í ṣe àbá. Mo sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé. Ohun gbogbo tí Ọlọ́run dá, ẹ bẹ̀rẹ̀ sí mú ayé mi dára nínú ògo, nítorí kò sí àdára nínú yín, ni Ọlọ́run wí. Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ohun gbogbo tóun dá pátápátá, àdára ẹyọ kan kò sí kíni o, kò sí nínú rẹ̀. Èyí tó túmọ̀ sí pé gbogbo ẹ̀ dáradára ni. Tá bá wo ẹsẹ̀ Bíbélì wa tá a kà, ó sọ fún wa wípé kí nínú ẹsẹ̀ kẹfà, nítorí Ọlọ́run ẹni tí ó wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, kí ìmọ́lẹ̀ kó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde, òun ni ń tan, òun ni ó ti mọ́lẹ̀ ní ọkàn wa láti fún wa ní ìmọ́lẹ̀ ìmọ̀ ògo Ọlọ́run ní ojú Jésù Kristi. Ètò ń sọ fún èmi àti ẹni wípé kí ni èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo jẹ́ ìmọ́lẹ̀, nítorí pé kí ni Ọlọ́run ní tàn nínú ayé mi, nínú ọkàn mi. So tí mo bá jẹ́ ìmọ́lẹ̀, ìyìn jẹ́ ìmọ́lẹ̀ láti mọ tàn fún inú ilé mi, ìyìn jẹ́ ìmọ́lẹ̀ láti mọ tàn fún àdúgbò mi, ìyìn jẹ́ ìmọ́lẹ̀ láti mọ tàn fún àwọn nǹkan tí ń ṣe tèmi nìkan, mo jẹ́ ìmọ́lẹ̀ láti mọ tàn fún gbogbo ọkàn pátápátá. Ìdí ni tó fi ṣe kíni o, tó fi yàn mí ní ọba, olórí, aláṣẹ àtàlákòóso lórí gbogbo tó dá. Bákan náà ni ìwọ náà. So gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí orí, gẹ́gẹ́ bí aláṣẹ, gẹ́gẹ́ bí aláṣẹ tọ́lọ̀ yàn, tọ́lọ̀ yàn mí, a gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀ rere fún gbogbo ohun tọ́lọ̀ ń dá, láti ní mọ́ mú kí ohun gbogbo tọ́lọ̀ ń dá kó mọ́ kún fún ayọ̀ àti dídùn, láti mọ ìyìn Ọlọ́run lógo, láti mọ gbọ́ Ọlọ́run ga, láti mọ fọpẹ́ àtògo fún Ọlọ́run, láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ ní òye ohun tí ń ṣe òtítọ́ àti òdodo Ọlọ́run, láti mọ lè sọnù kò níwájú Ọlọ́run. Nínú ẹsẹ̀ àkọ́kọ́ sọ wípé kí ni, nítorí bí àwa ti ní iṣẹ́ ìránṣẹ́ yìí gẹ́gẹ́ bí a ti rí àánú gbà, àárẹ̀ kò mú wa, àárẹ̀ kò lè mú ọ, àárẹ̀ kò lè mú mi, níwọ̀n bá tó bá jẹ́ pé kí ni ọba tí Ọlọ́run yàn mí, ọba tó lọ yàn àti àṣẹ tagbára tó fi fẹ́ nìkọ̀ọ̀kan wa láti jùlọ láti kò sí àbá tí ń lò bó ti tó àti bí ó ti yẹ. Èyí tó pé òun fúnra rẹ̀ ní ọmọ jẹ́ kí yóò tún mọ tún agbára wa sí ní ọ̀tún. Ọgbọ́n tó wí nínú Àìsáyà ni àwọn tí wọ́n dúró ti Olúwa, àní a ó tún agbára wọn ṣe, wọ́n ó fi ẹgbó kì í bìdì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n ó rìn àárẹ̀ kì yóò ṣe kíni o, kì yóò mú wọn. Nítorí pé kíni ojoojúmọ́ gbogbo wáàtí gbogbo ìṣẹ́jú lọ́rọ̀ mọ́ tún agbára wọn kì. Èyí tó fi jẹ́ pé kíni gbogbo ìgbà tó bá ti débi wípé káàbọ̀ gbàdúrà, wo àdúrà láti mọ béèrè fún ọ̀tun ilé mi àtàgbára Ọlọ́run jẹ́ kó jẹ́ ológo ju gbogbo àwọn àdúrà lọ. Bẹ́ẹ̀ náà ni àdúrà ìsọdi mímọ́. So oore ọ̀fẹ́ àánú lèmi àti ẹ̀rí gbà tọ́lọ̀ fi ṣe kíni o, tó fi dá wa ní àwòrán rẹ̀, èrí rẹ̀. So nígbà tó dá wa ní àwòrán rẹ̀, èrí rẹ̀, ó dá wa láti àwòrán èrí rẹ̀ láti jẹ́ ìmọ́lẹ̀ èyí tó ń tàn fún gbogbo ohun tó dá. Èyí tí ohun gbogbo tó dá àní yóò fi mọ́ kún fún ayọ̀ àti dídùn láti yan Ọlọ́run lógo. Gbọ́ mi, lẹ́yìn àwọn ohun tí ò dára àbí àwọn tí wọn ò dára, ta ni inú rẹ̀ kì í dùn sí ìmọ́lẹ̀? Kò sí. Ló jẹ́ kó sọ nísàlẹ̀ wípé kí ni, ṣùgbọ́n àwa ti kọ̀ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀, àwa kò rìn ní ẹ̀tàn, bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nípa ìfi òtítọ́ hàn, àwa fi ara wa lé ẹ̀rù ẹ̀rí ọkàn olúkúlùkù èèyàn lọ́wọ́ níwájú Ọlọ́run. Èyí tó pé kí ni oore ọ̀fẹ́ láwa rí gbà láti jẹ́ pé k'Ọlọ́run yàn wá gẹ́gẹ́ bí orí. Bẹ́ẹ̀ ni ó sì dá wa láti jẹ́ ìmọ́lẹ̀. So fún ìdí èyí, àwa náà láti jẹ́ ní kó ṣe kí ni tó ń jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn mìíràn tuntun, láti pé àwọn náà kí wọ́n lè di ẹni ìmọ́lẹ̀, kí ìmọ́lẹ̀ t'Ọlọ́run mọ́lẹ̀ sínú ayé mi àti èèyàn kó lè mọ́lẹ̀ sínú ayé títí wọn náà. Nítorí pé òun láti pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sí wa. So ìmọ́lẹ̀ tó wá wà yẹn, òun ló wá tún wá tàn sínú ayé tèmi, ló tàn sínú ayé rẹ. Èyí tó jẹ́ pé kí ni a fi rí àánú àti oore ọ̀fẹ́ gbà. Gbọ́, gẹ́gẹ́ bí mo ṣe rí oore ọ̀fẹ́ àtàánú gbà, bẹ́ẹ̀ náà ni ìwọ náà rí oore ọ̀fẹ́ àtàánú gbà. Kì í ṣe pé mo sàn ju àwọn kan lọ, àbí ìwọ náà sàn ju àwọn kan lọ. No, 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 no. Kò sí ẹnìkan tó sàn ju ẹnìkan lọ. Ṣùgbọ́n bó ṣe wù Ọlọ́run ló ṣe kíni, ló ń ṣe ètò rẹ̀. Ó wù ó láti jẹ́ pé kíni kí n jẹ́ àwòrán rẹ̀, èrí rẹ̀. Ó wù kó jẹ́ àwòrán rẹ̀, èrí rẹ̀, láti jẹ́ ọba, láti jórí, láti jẹ́ alákòóso gbogbo. So tó bá jẹ́ orí yẹn, lo ipò orí aláṣẹ ọba yẹn bó dábẹ́ àwọn àṣẹ, àwọn ọ̀rọ̀ tí ó mọ̀ ṣe jẹ́ rí wípé kíni Àwọn ọ̀rọ̀ àlàáfíà àti àwọn àṣẹ àlàáfíà èyí tí mú ìlọsíwájú àdàgbàsókè rere bá ayé rẹ, bá àwùjọ rẹ, bá agbègbè rẹ, bá gbogbo tó yọká, bá gbogbo ẹnikẹ́ni ètò ìlú mọ̀ wà níwájú rẹ lẹ́yìn àwọn ènìyàn búburú, àwọn èèyàn aláìdára. Ìjọ túmọ̀ sí pé kí ni ìgbé ayé mi, ìgbé ayé rẹ, ọ̀rọ̀ ẹnu mi, ọ̀rọ̀ ẹnu rẹ àti ohunkóhun tẹ́nì kankan wá bá ṣe, ó gbọ́dọ̀ máa jẹ́ ẹ̀rí ọkàn fún gbogbo ènìyàn pátápátá èyí tí wọ́n bá gbọ́. Èyí tó jẹ́ pé kò ní sí àwáwí pé àwọn ò gbọ́ nípa Kristi, àwọn ò gbọ́ nípa ìfẹ́ Ọlọ́run, àwọn ò gbọ́ nípa ìlànà Ọlọ́run, àwọn ò gbọ́ nípa fífara ẹni jìn fún Ọlọ́run. Àwọn ò gbọ́ nípa wípé kí ni lẹ́yìn Ọlọ́run kò sí ohun kan àbí ẹnìkan agbára kan tó yẹ kí o tún gbẹ́kẹ̀lé mọ́. Ìrànlọ́wọ́ kò sí níbi kankan bí kò sí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni ẹlẹ́dàá tó dá mi, tó dá ọ, tó dá ẹnì kọ̀ọ̀kan wa láti kí ni, láti mọ ṣàkóso gbogbo, láti mọ jẹ́ ìgbàlà àti ìdùnnú àti láti mọ yìn àti láti mọ fọpẹ́ fún. So nígbà tí a bá jẹ́ orísun ìgbàlà fún àwọn mìíràn nípa lílo ipò ọba àti àṣẹ tó fi fún wa láti gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tuntun láti mọ jẹ́ ìmọ́lẹ̀, á rí pé kí ni ohun tí ó ṣẹlẹ̀. Ó ní àwọn kan bẹ tí wọ́n ṣe kí ni táwọn ò ní lè nípìn nínú rẹ̀. Yẹn ni pé kí ni àwọn tí èmi àti ẹ tá a lè jẹ̀bi wọn nínú ipò ọba tọ́lọ́run fi wá sí, ìyẹn ni àwọn tó jẹ́ pé kí ni wọ́n ti di ẹni ègbé fúnra wọn, ẹni àánú. Ìjẹ́ pé àwọn ìjọba ayé yìí àbí àwọn ọlọ́run ayé yìí wọ́n tún ṣe kí ni wọ́n tún ti sọ wọ́n di ẹni ìgbàgbé pátápátá, gẹ́gẹ́ bó ṣe wí pé kí ni ṣùgbọ́n bí ìhìnrere wa bá farasin, ó farasin fún àwọn tí ó nù, àní nínú àwọn ẹni tí ọlọ́run ayé yìí ti sọ ọkàn wọn tí kò gbàgbọ́ di afọ́jú. Tí ìjẹ́ ọba rere tí mo jẹ́, ìjọba rere tó jẹ́, tó bá farasin fún àwọn kan, ìyẹn pé tí ọba lè sòsò nínú ayé àwọn kan, ẹ jẹ́ pé àwọn yẹn wọ́n wà lára àwọn tí ó ti nù. Ọmọ sì gbàgbé o. Nígbà Jésù jábọ̀, ó ní kíni Ọlọ́run ti jíṣẹ́ gbogbo tí wọ́n rán, gbogbo àwọn tó kó fún gbogbo ọmọ tó padà, àyàfi ọmọ ègbé. Yẹn pé kíni àwọn tí wọ́n jọ́ ọmọ ègbé yẹn, àwọn nìkan ní ẹgbẹ́ tí ń pè ìmọ́lẹ̀ tọ́lọ̀ ń dá èmi àti ìrírí àtàwọn rẹ̀ tó dá mi àti àṣẹ àti agbára tó fi fún mi láti mọ ṣàkóso gbogbo tó dá, láti mọ mú kí àwọn gbogbo tó dá kọ́ mọ fi ògo àti ìforúkọ rẹ̀ kí àwọn kọ́ mọ kún ni. Àwọn ẹni ègbé, àwọn ẹni tí wọ́n ti jẹ́ nínú nù, àwọn tí ẹ pé ìgbàgbọ́ wọn ò tó kan, àbí àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ohun títa ayé, àwọn nìkan ni wọn ò ní náǹfààní nínú rẹ̀, àwọn nìkan wọn ò ní nípìn nínú rẹ̀. Ìjọ pé kí ni àwọn tí ń ṣe Ọlọ́run ayé yìí, wọ́n sì mú kí wọ́n wà nínú òkùnkùn, ìyẹn pé kí wọ́n fọ́ lójú láti mọ̀ lè mọ ọ̀tún àti òsì, láti lè ṣayé wọn báṣubàṣu àti báṣubàṣu. Gbọ́, kí wá ṣe àwọn yẹn nìkan, èmi gẹ́gẹ́ fúnra mi, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ, o gbọ́dọ̀ kíyèsí rẹ kí àwọn ọlọ́run ayé yìí kí wọ́n bá ṣe kíni lágbára àbí okun, àbí kí wọ́n má ṣe lo ẹ̀tàn wọn láti fi mú èmi náà kú, láti fi mú ọ náà kú lójú ọ̀nà ṣíṣe tọ́lọ. Nítorí pé àwọn yìí kò sí ẹni tí wọn ò sí tán láti mú kú lójú ọ̀nà Ọlọ́run, láti fọ́ lójú, láti sọ jẹ́ ní òkùnkùn. So fún ìdí èyí, èmi àti ẹ, iṣẹ́ ń bẹ lọ́wọ́ àti èmi àti ẹ. Ọlọ́run ti dá wa, ó sì tàn mọ́lẹ̀ sínú ayé wa láti jẹ́ mọ́lẹ̀ fún àwọn mìíràn. Lo ipò ọba àti àṣẹ tó fún ọ láti jùlọ lákòóso ní gbogbo wọn, láti mọ mú kí ìmọ́lẹ̀ yẹn kó mọ mọ́lẹ̀ fún ìgbàlà àwọn mìíràn àti fún ìtẹ̀síwájú rẹ̀ àwọn mìíràn, láti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kó mọ kún fún ògo àti ìyìn lógo Ọlọ́run nígbà gbogbo, láti mú kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kó mọ dẹni tí ọmọ ní ẹ̀rí rere tó lógo tó ga tó tóbi jùlọ nínú Ọlọ́run alààyè, láìsí ohun, láìsí ìfẹ́ tara àbí ìtara. Tó túmọ̀ sí pé àti èmi àti ohun gbogbo tá a bá ṣe, ó gbọ́dọ̀ máa jẹ́ nínú ìfẹ́ ti Ọlọ́run, kò gbọ́dọ̀ máa jẹ́ nínú ìfẹ́ tara àbí nípa ìmọ̀tara ẹni nìkan àbí nípa ti fi rẹ́ni hàn, ṣùgbọ́n láti mú kí ògo àti nǹkan máa jẹ́ ti Ọlọ́run. Ó ní nítorí àwa kò wàásù àwa tìkára wa bí kò ṣe Kristi Jésù Olúwa, àwa tìkára wa sì jẹ́ ẹrú yín nítorí Jésù Kristi. Èmi àti ẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì òtítọ́, gẹ́gẹ́ bí ọba tọ́lọ́run yàn mí, gẹ́gẹ́ bí olórí àtàlákòóso jẹ́, ẹrú la jẹ́ fún gbogbo àwọn tọ́lọ́run yàn wá lé lórí o, láti mọ mójútó wọn, láti mọ mú kí wọ́n má sì bàjẹ́, láti mú kí wọ́n má sì sọnù, láti mọ mú kí ayọ̀ wọn kó mọ kún nígbà gbogbo, láti mọ mú kí wọ́n mọ nídìí pàtàkì láti lè yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ tó ga jù lọ. So fún gbèdé yìí, o gbọ́dọ̀ ṣetán láti mọ tẹ́tí gbọ́ngbò tí wọ́n bá fẹ́. O gbọ́dọ̀ ṣetán láti mọ sa gbogbo pátá agbára rẹ. Mo gbọ́dọ̀ ṣetán láti mọ sa gbogbo pátá agbára mi láti mọ rí wípé kí ni wọ́n wà lójú ọ̀nà tó wọ́n sì rí inú dídùn àti ojú rere Ọlọ́run gbà gbogbo lẹ́yìn àwọn ẹni ìgbélẹ̀ kan síbo tó tẹnu mọ́. Amen. So ní ojoojúmọ́, o gbọ́dọ̀ mọ̀ wípé kí ni ẹrú ló jẹ́ fún gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe yàn lọ́ba lórí gbogbo àwọn tọ́lọ́run yàn lọ́ba lórí, lórí gbogbo tọ́lọ́run sọ pé kó máa jẹ́ lórí àtàkóso fún. Lọ́nà wo? Òun ni wípé kí ni o gbọ́dọ̀ rí mọ́ sa gbogbo àtàgbára wọn láti rí wípé gbogbo wọn, wọ́n yin Ọlọ́run, wọ́n gbórúkọ Ọlọ́run ga, inú wọn dùn Láti mọ̀ wà níwájú Ọlọ́run. Ojúṣe mi gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí alákòóso tọ́lọ́run yàn mí, òun láti jẹ́ ìmọ́lẹ̀. Ìdí ni ló ṣe kíni, ló ṣe mú ìmọ́lẹ̀ rẹ̀ mọ́lẹ̀ nínú ayé mi, ló ṣe mú kí ayé mi kó tàn fún ìmọ́lẹ̀ rẹ̀. Kì í ṣe láti mọ fira mi hàn, kì í ṣe láti mọ gbéra mi, kì í ṣe láti mọ sọ nípa ara mi. Bẹ́ẹ̀ náà ni kì í ṣe láti mọ fira rẹ hàn, kì í ṣe láti mọ gbéraga, kì í ṣe láti mọ sọ nípa ara rẹ, ṣùgbọ́n láti mọ sọ nípa ìfẹ́ Ọlọ́run, láti mọ sọ nípa òtítọ́ Ọlọ́run, láti mọ sọ nípa Kristi Jésù, àti mọ sọ nípa ìpadàbọ̀ Jésù Kristi, àbí láti mọ mú àwọn èèyàn mọ tí ń jẹ́ òtítọ́ àtòdodo Ọlọ́run. Sọ fún ìdí èyí, gbà yí pé kí ni iṣẹ́ kékeré kọ́ ni Ọlọ́run gbé lé ọ lọ́wọ́, iṣẹ́ kékeré kọ́ ni Ọlọ́run gbé lé ọ lọ́wọ́ nígbà tó pè mí ní ọba, tó yàn mí ní ọba. Bẹ́ẹ̀ ni tí ó sì ṣe kí ni, tó sì fi àṣẹ àtagbára fún mi láti mọ jẹ́ alákòóso gbogbo tó dá. Bí ó ṣe ṣiṣẹ́ kékeré yẹn, ìdí ló ti sọ pé kí ni, kò lè rẹ̀ mí, kò lè rẹ̀ ọ́. Bẹ́ẹ̀ ni àárẹ̀ kò lè mú mi, àárẹ̀ kò lè mú ọ. Nítorí wípé kí ni, Ọlọ́run fúnra rẹ̀, òun yóò mọ ṣe àkọ́tún agbára wa. Ṣùgbọ́n ó lè rẹ ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, tó bá jẹ́ pé kí ni, ipò ọba yẹn ó ń lò fún ìfẹ́ títara rẹ̀. Àṣẹ tọ́lọ́run fi fún yẹn, àní orí alákòóso tọ́lọ́run ṣiṣẹ́ yẹn, tó bá ń lò fún ìfara rẹ̀ hàn àbí ìyànjọ́ mìíràn yọ̀rẹ̀. Nítorí pé kí ni, Ọlọ́run kò sí nínú mọ̀ngòmọ́ngò. Ọlọ́run kò sí kí ni o, kò sí nínú mọ̀ngòmọ́ngò. So jẹ́ olóòtítọ́ ní ipò ọba tọ́lọ́run yàn ọ́ sí. Jẹ́ olódodo ní ipò ọba tọ́lọ́run yàn ọ́ sí. Jáwọ́ nu gbogbo tí ń ṣe àwọn ìwà ìtìjú, àwọn ìwà pálapàla, yálà ní kọ̀kọ̀ àbí ní gbangba. Jẹ́ kí Ọlọ́run kó gbẹ̀rí rẹ jẹ́. Ká má sọ ti ènìyàn. Nítorí pé kí ni, ènìyàn lè gbẹ̀rí rẹ jẹ́, ṣùgbọ́n gbogbo nǹkan kọ́ lè rí, ṣùgbọ́n Ọlọ́run kò sí ohun tó pamọ́ níwájú rẹ̀. So fún jẹ́, jẹ́ kí Ọlọ́run kó gbẹ̀rí. Tọ́lọ́run bá ti gbẹ̀rí rẹ jẹ́, gbogbo ènìyàn ti ṣe kí ni, wọ́n ti gbẹ̀rí rẹ jẹ́. Ní rere, ní dáradára. Nípasẹ̀ èyí lórí wípé ohun gbogbo tọ́lọ́run dá yóò bẹ̀rẹ̀ sí mú ayé rẹ̀ dára. Nítorí pé kò sí àdára nínú gbogbo tọ́lọ́run dá. Ìmọ́lẹ̀ tó ní kó wà tí ìmọ́lẹ̀ wa, ó rí pé ìmọ́lẹ̀ rẹ̀ yóò túbọ̀ mọ́ mọ́lẹ̀ nínú ayé rẹ̀, yóò mọ́ mọ́lẹ̀ nínú ayé mi, yóò mọ́ mọ́lẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ohun òkùnkùn kan kò ní pàtàgbára, kò sì ní pàtàgbára lórí ayé ẹnikẹ́ni nínú wa àbí lórí ohunkóhun tí ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé kí ni, ó ń lo ipò ọba àtàṣẹ tọ́lọ́run fún ọ dáradára. Ìmọ́lẹ̀ tọ́lọ́run tàn sínú ọkàn rẹ, tó tàn sínú ọkàn mi yẹn, kálukú wa lò bó tó àti bó ṣe yẹ. Ẹni tí ó bá lo tiẹ̀ dáadáa, wo ọ̀rọ̀ pé àpè kọ́kọ́ mò ń sọ kò lè ba yí ọ ni. Bọ́ bá lò dáradára, ìmọ́lẹ̀ yóò tún mọ́ mọ́lẹ̀ sí, yóò tún mọ́ pọ̀ sí, yóò tún mọ́ lágbára sí ni. Wàá wò bí ìmọ́lẹ̀ ń ṣe mọ́lẹ̀ sínú ayé rẹ, bẹ́ẹ̀ náà ni ohun gbogbo tọ́lọ́run dá ni dáradára ni, àní ó tún mọ́ ìrẹ́ dára sínú ojoojúmọ́, yóò tún mọ́ ìrẹ́ dára sínú ojoojúmọ́. Nítorí wípé kí ni, kò sí òkùnkùn kan tó ní pàtàgbára láti sọ pé kí ìmọ́lẹ̀ kó má fara hàn àbí kó farasin. Ìmọ́lẹ̀ rẹ, ìmọ́lẹ̀ mi, ó lè mọ́ mọ́lẹ̀ dé ọ̀dọ̀ àwọn kan yẹn, àwọn tí wọ́n jẹ́ aláìdára. Kì í ṣe pé èmi kọ́ ní sọ pé kí mọ́lẹ̀ lè èyí mú mọ́lẹ̀ mi lọ sọ́dọ̀ wọn, ṣùgbọ́n àwọn ni wọ́n mọ̀ sá nígbà gbogbo nítorí pé wọ́n jẹ́ kí ni, àìdára, àbí ohun tí ò dára, àbí wọ́n jẹ́ oníwà dára, àbí wọ́n níwà dára lọ́wọ́. Ẹni tí ó sì sá fún ìmọ́lẹ̀ kò sí tàbí ṣùgbọ́n ó ti di ohun irinṣẹ́ èṣù àti ohun èlò èṣù, àwọn sì ti di ohun tó jẹ́ pé ìgbàkúgbà tó bá wu Sátánì àti ìjọba òkùnkùn ni wọ́n fi wọ́n ṣe pepper soup. So tó bá wá jẹ́ ìmọ́lẹ̀, gbogbo tí ń jẹ́ ègún, èpè, ogun ẹ̀jẹ̀, ogun májẹ̀mú ìran, gbogbo wọn yìí wọn ò ní pàtàgbà lórí ayé, nítorí pé gbogbo wọn àdára ni wọn. Ìní, èkejì, òkùnkùn ni wọn. Èkẹta, ohun tó jẹ́ kí ni, wọn ò sí lára ohun tọ́lọ́run dá tó súre fún wípé kí wọ́n rẹ̀ kí wọ́n mọ bí sí kí wọ́n mọ rẹ̀ sí. Ètò bá jẹ́ lẹ́ẹ̀kẹrin ni wípé kí ni, wọ́n ń wà lára àwọn kan tọ́lọ́run ní kó mọ ìjọba lé lórí láti mọ ìfẹ́ dára tó bá wù ọ́. So tó bá wù wọ́n, tó bá wù ọ́ ló lè fi wọ́n ṣe, láti mọ tẹ̀ wọ́n pa, láti jó wọn run, láti sun wọn run teruteru láì kù síbi kankan, láti tì mọ́ wọn ní ẹ̀wọ̀n ìtẹ́ pé wọn ò ní náfààní àti lè rora ọwọ́ rẹ̀ ló wà. Ohun kan tí nǹkan mọ̀ fẹ́ kó dá lójú ni wípé kí ni, láyé àti láéláé wọn ò lè sún mọ́ ọ̀dọ̀ rẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ ni ọ́. Òkùnkùn kò sì lè wà níbi tí ìmọ́lẹ̀ bá wà. Ibi tí ìmọ́lẹ̀ bá ti fara hàn, òkùnkùn máa ń pòórá níbẹ̀ ni. Ní orúkọ ti Jésù Kristi ni mo gbàdúrà dọ̀. Okun, agbára, ìmísí àti àṣẹ tí ẹnì kọ̀ọ̀kan wá nílò láti máa lo ipò ọba, ipò àṣẹ, ipò olórí àtàlákòóso tọ́lọ́run yẹn ẹnì kọ̀ọ̀kan wá sí, láti máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere Àwòkọ́ṣe rere àní fún gbogbo ènìyàn níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní fún gbogbo tọ́nà dá pátá, èyí tí yóò mú kí ohun gbogbo tọ́nà dá, àní kọ́mọ yìí Ọlọ́run ògo kó tó mọ fògo fọlọ́run láti lè mọ káyè tèmi yẹ kó tó mọ ayé kọ̀ọ̀kan kó tó mọ dájú bó ti dá lọ nínú ògo tó ga jọ. Ọlọ́run yọ̀ọ̀dà fún ẹnì kọ̀ọ̀kan pátá. Àní láì àti lálẹ́, ohunkóhun tí ń ṣe ohun òkùnkùn kan kò sì ní pàtàgbára láti súnmọ́ ọ̀dọ̀ wa débi pé yóò sọ pé òun lè ṣe wá níbi àbí ṣe ohunkóhun kan tí ṣe tiwa níbi, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, fún oore láti wọ́n ṣe ọ̀nà mi wípé ìwọ dá mi ní ìrí rẹ, ní àwòrán rẹ, ó wá fi mi jọba lórí gbogbo tó dá, ó wá tún wá tàn mọ́lẹ̀ sínú ayé mi èyí tí ẹnikẹ́ni ò lè pa. Ìjẹ́ pé ohun òkùnkùn kan kò lè ní pàtàgbà kankan lórí ayé mi àbí lórí ohunkóhun ṣe ti mọ́ láì àti láì. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ, atóbi jù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún títóbi àtàgbára inú ayé mi, fún àṣepọ̀ inú ayé mi ní orúkọ Jésù. Ògo ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, mo yìn ọ́ o, àní torí pé ìwọ fẹ́ mi débẹ̀ débi pé kíni o fi àánú gbà mí, ó dá mi ní àwòrán ara rẹ, ní ìrí rẹ, ó wá tún fi mi ṣe olórí àtàlákòóso àti olùdarí àti alámòójútó gbogbo kọ́tà pẹ̀lú àṣẹ tó ga tó níwọ̀n tó gbòòrò. Bẹ́ẹ̀ ni àní wá tún mú kúnnù mi pẹ̀lú ìmọ́lẹ̀ rẹ, ó tún mọ́lẹ̀ kó tún mọ́ inú ayé mi láti mọ jẹ́ ìmọ́lẹ̀ rere tó ga tó jùlọ, èyí tó kọ̀kọ̀ lè tó dé ọ̀dọ̀ rẹ̀ àbí tí ebi kò ṣe. Olúwa ò mọ̀ ṣe, gba ọpẹ́. Olúwa, yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, yìí ní forúkọ rẹ. Títí èmi ọmọ yìí mọ̀ gba bàbá, gba ọpẹ́ àti èmi. Ó ṣe ọba àwọn ọba, àwọn olúwa àwọn olúwa. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo yìn Ọlọ́run ayérayé fún àṣẹ ọ̀rọ̀ rẹ tó tún ti jáde tí wọ́n tó ti fi sí mi níyè láti má lè ṣe ipò ọba tí wọ́n yàn mí sí lò, láti má lè sọ ipò yẹn nù, láti mú kí ipò yẹn kó tún bọ́ lọ́wọ́ mi lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bó ṣe bọ́ nínú ọgbà Édẹ́nì ni. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó tún mọ jálágbá nínú rẹ, èmi ó tún mọ jẹ́ mọ́lẹ̀ nínú rẹ láti mọ borí gbogbo tí ń ṣògùn ọba. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bọ́bọ́ mẹ̀mí mímọ́, èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tó fi bọ́ mi, tó tún fi kọ́ mi, tó tún fi ṣí mi ní ọ̀tún ni àyè lórí ipò ọba, àṣẹ àtàlákòóso tí wọ́n ti yàn mí ni, èyí tí wọ́n fi mí jẹ́ ni, èyí pé àìkọ́ bá ṣe bọ́ sọ mi lọ́wọ́ ni, àìkọ́ bá ṣe ṣì lóru, àìkọ́ bá ṣe ṣì wà wò, àìkọ́ bá ṣe ṣe, àti pé ojúṣe mi gangan òun ni láti jẹ́ ìmọ́lẹ̀ àti lórí gbogbo tí wọ́n, láti mọ pé gbogbo tí wọ́n fi mi ṣe lórí àtàláṣẹ àtàlákòóso fún àyè, láti mọ yọ̀, láti mọ yẹn lógo, láti mọ gbórúkọ rẹ ga. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ìtẹ̀síwájú yóò tún mọ jíjẹ́ mi nípa ilé ayé mi dá nígbà gbogbo. O ṣé bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ. Ọlọ́run, mo yìn ọ́, Ọlọ́run bàbá mi mímọ́, àní fún títóbi àtàgbára inú ayé mi, àní fún kọ́dà tó lọ́dọ̀ ayé mi, àní fún ìsìn ní nípa ọ̀tún nípa agbára ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àní láti mọ̀ ṣe kí n sọ ipò mi nù, àní láti lè lo ipò yẹn dáadáa, láti lè lò gẹ́gẹ́ bí ojú àìbó ṣe yẹ, àní fún ògo àti ìlógo rẹ, láti mú kí gbogbo tí wọ́n dá àìkó mọ kún fún ògo àti ìlógo, láti mọ ìlógo nígbà gbogbo. O ṣé Ọlọ́run alágbára jùlọ, o ṣé atóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́. Gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi títí lè bẹ́ẹ̀ mọ̀ yín mọ̀ gbórúkọ ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé èyí fún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi ń dì mí mú gẹ́gẹ́ bí ọba tí wọ́n ti yàn mí, àti tó fi mí ṣalákòóso àtàláṣẹ lórí gbogbo tó dáa, láì jẹ́ pé kí èmi kí n má bàa ṣe sọnù, láì pé kí èmi kí n má bàa ṣe rẹ́bọ́ lórí àga yìí, láti mú kí ohunkóhun kan kó má ṣe ní pàtàgbára láti gbàgà ẹ̀jẹ̀ mi, pàápàá jùlọ kí ìmọ́lẹ̀ rẹ nínú ayé mi kó tó lè mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ, bàbá, gba ọpẹ́ àti èmi. Ológo jùlọ, gba ọpẹ́ àti èmi, èyí fún títóbi àti agbára rẹ, èyí fún gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, èyí tí wọ́n pè wọ́n tó fi dì mí pọ̀ lọ́wọ́ agbára ọ̀tún rẹ ní orúkọ Jésù Kristi, àyè láti mú mi ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ, àyè ní ipò ọba, ipò àṣẹ, olórí àti alákòóso gbogbo tí wọ́n dà ní àyèjọ àti wà lọ ní rere, láti mú kí ìmọ́lẹ̀ yẹn kó tó mọ mọ́lẹ̀ àbí àyè kó mọ̀ ṣe kú, àyè kí èmi má ṣe yọ sọ̀rọ̀ kó lójú ọ̀nà rẹ sẹ́, àyè kí òun kọ́ má ṣe mú kó nínú ìfẹ́ rẹ, èké àga ìjọba tí wọ́n ti yẹ mí níṣẹ́, àyè kó má ṣe kó nídìí mi sẹ́, àyè kó kọ́ má ṣe àgbà kó nídìí mi sẹ́. Olúwa, àyè kí mo tún lè jẹ́ àṣà àtàgbà tó yàgbé, àyè kí mo sọ jẹ́ mọ̀ ẹgbẹ́ jẹ́ mọ̀ ẹ lọ, ìjẹ́ pé ọmọ tẹ̀ nígbà gbogbo ní gbogbo ọjà ìbí nínú ògùn agbára. Olúwa, o ṣeun, ológo jùlọ ṣe, olóore ọ̀fẹ́ o ṣe. Ní gbogbo rẹ̀ mo yìn ológo, ní gbogbo rẹ̀ mo gbórúkọ, ní gbogbo rẹ̀ mo sọ pé kábíyèsí rẹ̀ Ọlọ́run ayé rẹ̀ bọ́bọ́ mi mímọ́, ìtorí pé àìrí ìwọ Ọlọ́run tó ń jẹ́ agbára tó sì mọ já fún nígbà gbogbo, àì láti mọ pọ̀ ní okun àtagbára, láti mọ jẹ́ ọba àti aláṣẹ àti olóríire àti aṣíwájú rẹ̀ àti èrò alásìkò rere. Bẹ́ẹ̀ ni àì láti mọ tàn bó ìtàn lọ, ìjẹ́ pé nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àì fún gbogbo èèyàn fàjọ gbogbo àìrí bó tún mọ jẹ́ mọ ibùjẹ́ mi tó mọ jẹ́ agbára nínú ẹ̀. Ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn forúkọ. Bàbá, mọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní ìmọ́lẹ̀ àtijọ́ tó ti ní kó wà tó ti wà, Òkùnkùn kò ní pàtàkì àti borí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni àní o ti fi mí jọba, o ti fi mí ṣe lórí, o sì ti ṣe mí ní ìmọ́lẹ̀ àti iyọ̀. Kì yóò sókùnkùn kan tó tún ní pàtàkì lórí mi mọ́. Ojoojúmọ́ ìmọ́lẹ̀ rẹ inú ayé mi yóò tún mọ̀ tẹ̀ bó ìtàn lọ. Gbogbo tí ń ṣe òkùnkùn àní yóò mọ̀ ìjà wá ti níbi tí mo bá ti lóun gbogbo tí ń ṣe tèmi kò ní ní pàtàkì kan mọ́ láyé tí lọ́ba gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní Ọlọ́run ìmọ́lẹ̀, àní fún àṣàgbọ́ rẹ tí wọ́n ti rẹ́ jáde ní àní láti gbà tí pé kí mọ̀lẹ́ tí mọ̀lẹ́ tó kò tí pọ̀ dá. Ọlọ́run wípé tí ìdí ṣe àní ìmọ́lẹ̀ náà kò ó sì tún mọ́lẹ̀, òkùnkùn kò sì ní pàtàkì láti lè borí rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni àní wọ́n sọ bí náà dáa gbadúnú rẹ ní ọ̀tún àti máa lọ ìjẹ́ pé àní mo tún jẹ́ ìmọ́lẹ̀ bójú àti agbadúnú rẹ jẹ́ pé ìmọ́lẹ̀ kankan àní kò tún ní pàtàkì lórí ayé mi àbí lórí ogun ṣe kan. O ṣé bàbá ìmọ̀ fún ìmọ́lẹ̀ tó kọ́ mọ́ inú ayé mi ìjó túmọ̀ mọ́lẹ̀ ní ọ̀tún nígbà ní ọjọ́ gbogbo àti gbogbo tí ṣe tèmi dá pé láti mọ̀ mú kí ògo yìí kó sì mọ̀ jẹ́ tìǹú ayé mi, àìkí mo tún mọ̀ jẹ́ orí àti àṣẹ àti ọba àti yóò lọ àìkí tí mo gbára ṣe bó ṣe bá ṣe ní orúkọ Jésù ọmọ ṣe ètò pé òun òkùnkùn kan àyè kò lágbára mi láì kò lágbára orúkọ Jésù, bẹ́ẹ̀ ni kò tún ní pàtàkì kan láì mi láì sí lára. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ ibi àtúgbẹ́ agbá ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ayé lè bí ọmọ yàn àti mọ̀ àti mọ̀ fògo forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba mímọ́, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ètò pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àní ìmọ́lẹ̀ nínú ayé mi ó tún pọ̀ sí, ó tún tàn sí. Bẹ́ẹ̀ ni ipò ọba ni àní mo tún jára gbaṣọ àti wá lọ, àní àṣẹ ọba ni ó tún kún ẹnu mi jù àti wá lọ. Ní gbogbo ọjọ́ ayé mi èmi ó sún mọ́ tàn bó ṣe tàn lọ, nítorí mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ. Nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, nínú ògo tó ga mo sọ ìtòrí pé kí ni ìmọ́lẹ̀ rẹ àìtí wọ́n ti sọ tí wọ́n ti dẹ̀gbẹ́ sọ ayé mi ó ń tàn, ó sì ń gbòòrò sí ní ojoojúmọ́. Àní kì yóò sóhun agbára tó kù kan tí ó lè ní pàtàkì láti ṣe ìwádìí fún mi. Gba ọpẹ́ àti mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ àtòjọ, gba ọpẹ́ àti èmi. O ṣé olóore ọ̀fẹ́ ìlú ẹnu, gba ọpẹ́ àti èmi. O bàbá, àní torí pé tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni àní gẹ́gẹ́ bí ọba, àní gẹ́gẹ́ bí orí, àní gẹ́gẹ́ bí aláṣẹ, gẹ́gẹ́ bí alákòóso tí wọ́n ṣe yàn mí lónìí gbogbo tí wọ́n dá pápátá ní orúkọ Jésù Kristi. Àní ìmọ́lẹ̀ rẹ̀ ní ayé mi ó fìdí múlẹ̀, ó ń tàn, yóò sì mọ̀ tàn nígbà gbogbo. Nínú ògo tó ga tó lè gbé tó àní bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo tó ga tó lè mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ṣe ní gbogbo ọ̀nà, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi pápátá. Ìmọ́lẹ̀ rẹ̀ ẹ̀dùn ayé mi ó bẹ̀rẹ̀ sí mú ayé mi dáadáa, àní bẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ ní ògo. Ìmọ́lẹ̀ nínú ayé mi tó tún lágbàjọ, àní ó sì mọ ìmọ̀ ayé mi dáadáa, ó bẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ ní ògo àti máa lọ. Gbogbo ilẹ̀kùn pápátá òṣì pápátá, àní ìrẹ́ni pápátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí bá mi ṣe pápátá, àní pàṣẹ ìmọ́lẹ̀ rẹ̀ tó ga tó tóbi jọjọ, àní ní orúkọ Jésù Kristi, àní ọ̀rọ̀ jáde àṣetẹ̀lé orúkọ Jésù Kristi. Gbogbo orí rẹ̀ mi pàtí pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí di bíbí fún pátá, àní ní ògo mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní ògo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní gbogbo ọ̀nà, àní mo dológo àgbáyé pátá ní orúkọ Jésù Kristi, àní ní orúkọ Jésù mo dológo àgbáyé pátá ní orúkọ Jésù Kristi. Àní nípa ìmọ́lẹ̀ rẹ̀ ayé mi, àní àṣẹ agbára ọ̀rọ̀ tó ti jáde tí mo fẹ́ àti ìwọ kò tó lè borí ẹ̀ mọ́sẹ̀, àní mo dágbà jùlọ, mo dológo jùlọ, mo dẹ̀ títà tó sì gbilẹ̀ ní ògo nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ gbẹ̀rẹ̀ tí mo ta nínú ògo ojoojúmọ́ nípa bàtà èrè nípa gbogbo pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá mi ṣe, àní ó nípa pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá mi ṣe nígbà tí gbogbo ògo yìí ọ̀la ó sì jẹ́ tẹ̀, ó sì mọ jẹ́ tẹ́lẹ̀ ànípẹ̀kun. Ó ṣe bàbọ̀ mi máa mọ̀ yẹn gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwáwí kan kò ṣe fún mi láti ṣojú pé kó ṣàánú fún mi, kó dáríjì mi. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé kí ni ẹlẹ́ṣẹ̀ ni mí ní gbogbo ọ̀nà. Kò sí bí mo ṣe ṣe tó, dandan lèmi ṣe búburú níwájú rẹ. Kò sí bí mo ṣe lè mọ̀ rí tó, èmi ò mọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé níwájú rẹ. Mò ń ṣẹ̀ṣẹ̀ gbé níwájú rẹ. Ọlọ́run, fún ìdí èyí, àwáwí kan kò sí fún mi wọ́n fẹ́ ṣe wípé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nípa ìfẹ́ rẹ tó ga tó ní pẹ́ tó ní tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Ipò ọba, àṣẹ àti olórí ẹ̀ta kò tí wọ́n jẹ̀ mí ni ọ̀yà kọ́mọ̀ṣe wo, kọ́mọ̀ṣe díbàjẹ́, kọ́mọ̀ṣe rẹ̀ dànù. Ààrẹ kò gbọdọ̀ mọ́ mi, bẹ́ẹ̀ ni mi ò gbọdọ̀ sáré pàpà lábọ́ ibo ti wù kórí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run ojú rere, ìwọ tó ní dájọ́ bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Inú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ojú rere àti àánú rẹ̀, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ní gbogbo tí ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi nù, ó yá sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣàṣìdè mi nù, ó yá sọ mi di mímọ́. Inú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, bàbá, bójú rẹ̀ láti ṣe bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi. Àní àwáwí kan kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Èmi ò ní ohun kan tí mo fẹ́ sọ ju pé kí àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Nítorí pé kò sí bí mo ṣe fẹ́ ṣe àní ojúmọ́ àní bí mo ṣe èmi ṣe búburú níwájú rẹ̀, àní bí mo ṣe fẹ́ àní gbogbo èmi jẹ́ aláìmọ̀ níwájú rẹ̀. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní ipò ọba àti àṣẹ olórí alákòóso tí wọ́n jẹ́ mi ní orúkọ Jésù, kó tó wá fìdí mọ́ bó ṣe mí náà, kó tó alágbára bó ṣe wà, kó tó agbèrò bó ṣe gbèrò lọ. Ọlọ́run ayé bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ̀. Ògo ìyá kó sì mọ̀ jẹ́ bó ti tún ayé mi. O ṣé bàbá, nítorí pé ìwọ ti ṣe iye gbogbo orúkọ rẹ mọ́ ìgbọ́ bá ti mi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Gbọ́, ó kù ijọ́ mélòó? Òní Friday, ọ̀la Saturday, ọ̀túnla Sunday àti Monday, ó kù ijọ́ 4 láti jáde nínú oṣù kẹfà, láti jáde nínú abala àkọ́kọ́ nínú abala méje ọdún 2024. Tuesday àti bọ́ sínú abala kejì ọdún 2024. Kò yẹ kó jáde nínú ẹ̀gbin àti pẹ̀lú àmì búburú lára. Kò yẹ kó jáde nínú abala àkọ́kọ́ yìí pẹ̀lú òkùnkùn mọ́. Ìdí mo fẹ́ kó fi ìtara gbàdúrà yìí láti mú kí ìmọ́lẹ̀ Ọlọ́run nínú ayé rẹ̀ kó tún wá tàn bó ṣe tàn lọ, kó tún lágbára bó ṣe lágbára lọ. Ipò ọba tọ́lọ́run ti yàn ọ́ sí ni, àṣẹ tuntun fún ni, kó tún wá mọ múlẹ̀ bó ṣe múlẹ̀ lọ. Láti mú kí gbogbo tó dá pátápátá kó mọ mú ayé rẹ̀ dára, nítorí pé kò sí àdára kankan nínú gbogbo tó dá ní Olúwa wí, ní Ọlọ́run alààyè wí. So fi ìtara gbàdúrà yìí. Tó bá wá wò pé kò wúlò fún ọ, èmi ò já pátá, ò sá ti gbà fèmí, nítorí pé ó wúlò fèmí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Oh, Bàbá, gbogbo láti bọ̀ sọ mi di mo sọ di mìíràn, gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíbélì àdá gbogbo pátá, àti ọwọ́ tí ń kọ àti ohun tí a fi kọ àti ibi tí à ń kọ sí àti ẹni tí ń bẹ náà àti ẹni tí a bẹ̀rẹ̀ lọ́wọ́ gbogbo kí wọ́n di píparẹ́. Gbogbo tí ń ṣe tẹ́tà àtẹ̀ríkẹ́ ìjọba òkun ègún èpè pátá gbogbo pátá, orúkọ yòówù kó wù kí wọ́n mọ jẹ́. Bóyá kí gbogbo wọn kún tó há bó ṣe wà lọ, kún tó dẹ́lágbà bó ṣe lágbára, kún tó dóhun àtẹ̀pá bó ṣe tẹ̀pá lọ, àní kí ẹ̀wọ̀n kó tó fún wọn pa bó ṣe pa, àǹfààní àti ìrora kọ́ mọ̀ ṣe ṣe fún wọn. Débi gbọ́n sọ pé àwọn olè gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kankan mọ́ níbi ní búburú ní àdára kan lórí ti tèmi mọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdè inú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run máa rídìí ayé mi ní tipá tìkúùkù, gbogbo tó jẹ́ ohun àìmọ́ àìdára nínú ayé mi, kó máa di fàtútù gbogbo gbogbo kó ra ayé mi, kó máa di gbígbá dànù, kó máa di fífọ́ dànù kó ra ayé mi, kó sì máa jẹ́ ohun ayé mi, kó sì máa jẹ́ pátá fún ògo àti inú ògo rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Kì í máa jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere tó dá tó tóbi jùlọ nípa agbára àti àṣẹ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àní bá ṣe ń jáde kúrò nínú abala kìíní nínú abala méjì 2024 táwọn nínú abala kejì lọ. Ìyẹn ní kọ́kọ́, àní ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, ìgbọ́dọ̀ jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní Ọlọ́run ayérayé. Ó túbọ̀ mọ́ dá mi láì ju tàṣìwá lọ, jẹ́ kí n mọ̀ ìdàgbà ṣàtúnṣe lọ, kí túbọ̀ dẹni ìdálẹ̀ ní gbogbo ọ̀nà ṣàtúnwá níwájú ẹnikẹ́ni nínú gbogbo, níbi gbogbo, nígbà gbogbo, ní gbogbo ìdáwọ́lé, nínú gbogbo tí ẹ̀ máa ṣe pátá. Kí ògo ìyá kó tó àmọ́ jẹ́ bó jẹ́ tirẹ̀ ṣe. Ọlọ́run, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ rẹ àti ìdáláre rẹ àti ìdálọ́lá rẹ àtọ̀nà rẹ àti tènìwó kí tó àmọ́ rí wa bó ṣe rí gbà lọ. Ọjọ́ yọ tuntun, òòrùn lọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, láì sẹ́bẹ̀, láì sí ìdààmú àti wàhálà kankan. Olúwa, ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo akọ́mọ tuntun pẹ̀lú ògo àtagbára, ẹ̀rí tó lógo kọ́mọ jẹ́ ti ní gbogbo ọ̀nà. Nítorí pé kí ni? Ẹ̀jẹ̀ Jésù Kristi, òun ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gbanijẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi òun ni ẹ̀jẹ̀ ìrúbọ àti tuntun tí kò sí ìrúbọ àtúntún mẹ́lẹ̀ mọ́. Òun ni ẹ̀jẹ̀ tí kò nábọ̀n, tí kì í dìbà, tí kì í sí, tí kì í tá láláì, tí kò ṣe kí ni, tẹ́nìkan ò lè jẹ́, tẹ́nìkan ò lè, tẹ́nìkan ò lè jí lọ, tẹ́nìkan ò lè sọ dasán. Òun ni ẹ̀jẹ̀ jẹ́ pé sọ lẹ́yìn rẹ̀ kò tún sí ẹ̀jẹ̀ kankan mọ́ tó tún ní pàtàgbára kankan mọ́. Olúwa, ṣe ní pé máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní òrèdúrè nínú rẹ̀ nípa àwọn ìrìbọmi rẹ̀, ayé mi kó mọ tún ògo bọ́nu ògo nígbà bọ́nu gbéga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó sọ̀rọ̀ kíkí bẹ̀rẹ̀ pàtí mọ́lẹ̀ sí wa tó kòkòrò oṣù lè borí rẹ̀ mọ́ láyà tí láti gbà tí ìdí sọ yẹn. Ó yá, àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbọ́ májẹ̀mú gba nìjẹ́ ni, àìní ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kì í sá, tí kì í tí, tí kì í bàjẹ́ láyà tí lábí wà tí fàdákà ni, ní orúkọ Jésù Kristi, ya, ìrìbọmi ọ̀tun ní àmọ́ ṣe fún tàtí wá lọ. Ẹ̀yà nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù yóò rí àti ní bàbá, orúkọ àkọsọ́ mi jẹ mọ́ pátá, ayé mi kò jẹ mọ́ pátá, àmọ́ sọ́ mi jẹ mọ́ pátá, ayé mi kò jẹ mọ́ pátá, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ àdára búburú ibi gbogbo tá à ń kọ́ nípa mi àbí tá à ń kọ́ àbí tá à ń kọ́ nípa mi, ọ̀yá kọ́ mọ̀ di píparẹ́, àtọwọ́ tí ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àtẹni tí ń kọ́, àtẹni tàbí àti tí ń bẹ lọ́wọ́, ọ̀yá gbogbo kọ́ mọ̀ di parí ní orúkọ ti Jésù Kristi, ọ̀yá gbogbo kọ́ mọ̀ di parí ní orúkọ ti Jésù Kristi. Ìyẹn ní kọ́kọ́ bàbá, àìní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àní gbogbo tí Sátánì àtẹ̀ríkẹ́ ìjọba òkùnkùn, ègún èpè májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo, ní gbogbo tí ń ṣe ohun àdárápá gbogbo, ọ̀yá àní kó túbọ̀ di àtẹ̀pá bó ṣe àtẹ̀pá lọ, àní kó túbọ̀ fún pa bó ṣe fún pa irú ẹ̀wọ̀n lọ, ẹ̀wọ̀n kó túbọ̀ fún wọn pa bó ṣe fún wọn lọ, àní kó tún sọ gbogbo agbára kó tún dí bàjẹ́ pátá, àní gbogbo ìbàjẹ́ lọ, àǹfààní àti èrúra kankan kọ́ mọ̀ ṣe ṣí fún ọ débi pé wọ́n sọ pé àní gbé ìgbésẹ̀ kankan mọ́, àìní àdá níbi nípa tìbí àbí nípa ohunkóhun ṣe tèmi ní orúkọ ti Jésù Kristi, àìní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè, àìní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ìṣèyẹ má tọ̀tà jẹ́ agbára ni tí kò ní àfàlẹ́, tí kò ní àfijọ́ ni, tí kò sí ìwà tuntun mọ́lẹ̀ yìí rẹ̀ bàbá àìjọ tí wọ́n àní wọ́n wádìí ayé mi, kò sì mọ rí ayé mi sẹ́ ní gbogbo àkókò, ní gbogbo ṣé lórí àní mọ wádìí mi, kò sì mọ rí ayé mi. Gbogbo tí ṣòwò àìmọ́, gbogbo tí ṣòwò àdára inú ayé mi yà kó mọ di fatutu gbogbo gbogbo àyíkó mọ ti sọ̀nù kó yọ sọ yọ sọ̀nù pátákó ní ayé mi, àyíkó mọ ti fọ́dà ní kó ní ayé mi, àyíkó mọ ti parí pátákó ní ayé mi, kó sì mọ ti toru toru ayé mi kó wa mọ jẹ́ mọ́ pátá tí gbogbo wa tó fi jọ́ lọ́rùn náà. Ìyẹn ní kakọ́ àyíkí mọ jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́rẹ́ tó lágbá, tó ga, tó tóbi, tó lè gbé tó dojú wọn, àní fún ògo àti inú ògo rẹ níwájú ẹnikẹ́ni nínú àjọ, nínú àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, ní orílẹ̀ gbogbo, àìnígun mẹ́rin àgbáyé pátá ti gbogbo agbára tó fi jọ ní orúkọ tí Jésù Kristi. Ìyẹn nìkan tó kọ́ bàbá òmìnira àìní ìjọba ọ̀run àkọ́bọ̀sì bọ̀sọ̀mọ̀ kí mọ̀sẹ̀ jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ lọ. Ọlọ́run ayé, nípa ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tún rẹ̀ lórí irú ẹ̀jẹ̀ Jésù Kristi, àdìbò tí wọ́n béèrè fún ojoojúmọ́ ni ẹ̀jẹ̀ yẹn, ìrìbọmi àti ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábàá, tí kò lábàá, tí kì í tí kì í tí ni bàbá ní orúkọ Jésù Kristi ìyàtúbọ̀ dà mí láre, jẹ́ kí n mọ̀ ìdàrẹ́ bá kí túbọ̀ dẹ̀ láre nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo tí màá ṣe ní gbogbo ọ̀nà mi nínú àti bàbá gbogbo àti gbogbo ìgbésẹ̀ mọ́ta olùyọ̀mọ̀ mú kí ògo àti kó tó máa jẹ́ bó jẹ́jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá ọbẹ̀ mímọ́ tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni Ọlọ́run ìmọ́lẹ̀, ìwọ tó sọ̀rọ̀ àyètí ìmọ́lẹ̀ sí wà tó kòkòrò sí ìpòrá pátá ní orúkọ Jésù Kristi, nípa èrè bí àti ìwé mọ̀ tún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀, ìrànlọ́wọ́ àti àdárí àtọ́ni rẹ̀, àtọ̀nà rẹ̀ àti ìdìbò kí tó mọ rí wọn bó ṣe rí wọn bá lọ. Àì jẹ́ kí tó mọ rí wa bó ṣe rí wa lọ, àì kí tó mọ rí wa bó ṣe rí wa lọ, àì tó kí tó mọ rí wa bó ṣe rí wa. Àní bá a ṣe ń jáde nínú oṣù kẹfà táwọn oṣù kejì lọ, bá a ṣe jáde nínú abala kìíní nínú ọdún, nínú abala méjì ọdún ni táwọn nínú abala kejì lọ ni Olúwa, jẹ́ kí mọ rí oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀, ìrànlọ́wọ́, àtọ̀nà rẹ̀ àti ìṣẹ̀yìn gbogbo bó ṣe rí wa lọ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó àtúmọ̀ fọ̀ ní ògbó ṣe fọ̀ ní ògbó kó tó mọ̀ gbẹ̀ ní ògbó ṣe fọ̀ àti ebi àṣẹ ebi àtìlẹ́ àtọ̀nà àti àtàwọn gbogbo àyíká tó mọ̀ fọ̀ ní ògbó ṣe fọ̀ ní ògbó lọ, ìtẹ̀síwájú tó lògbó kó tó mọ̀ jẹ́ báyẹn bó ṣe ní kọ̀ọ̀kan wa lọ ní orúkọ Jésù. Gbogbo tí kò gbẹlẹ̀ gbẹ kó tó mọ̀ ṣe fẹ́ bó ṣe ní kọ̀ọ̀kan bàbá àní tí gbogbo tó fi jẹ́ lọ́rùn, gbogbo tó fi jẹ́ ìbílẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àdéhùn ọmọ gbogbo rẹ̀ bóyá ayọ̀ àti àlàáfíà àti dúdú àti ògo tuntun àti ìwà tuntun ní ọjọ́ fún yọ tuntun lójoojúmọ́, òrùn fún yọ tuntun, àní ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà máa ṣe ẹ̀ṣẹ̀ wọn bá àníkà mọ̀ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú àtúndì ojoojúmọ́ láì mú ní àkàkàdá níṣẹ́. Òwúrọ̀ àní gbogbo tí ìṣòkò àti ìṣòkò àkóbọ̀sì ní pàtàkì láti ṣèdúrà àti ní àkọ́kọ́ gẹ́gẹ́ bí ó ṣe ṣe àní agbára kàbíjọba kan tó lè dí ọjọ́ àbí òrùn lọ́wọ́ láti yọ ní orúkọ Jésù Kristi. Bàbá, ojú rẹ̀ ràn wọ́n rẹ̀ àní kó ọmọ mọ́lẹ̀ sùkọ́ tó jẹ́ kí mọ́lẹ̀ bó ṣe wá ṣe ní gbogbo ẹ̀rí rẹ̀ tó lògò tó kọ́ bá jẹ́ bó jẹ́ tèmi, ògo kó sì máa jẹ́ bó jẹ́ tèmi, èrè àtúlògò tó kọ́ bá jẹ́ tèmi, ògo yìí kó sì máa jẹ́ bó jẹ́ tèmi. Òṣì bàbá, nítorí pé ìjìnlẹ̀ ògo ní forúkọ rẹ̀. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mò ń béèrè fún ọ̀tun ẹ̀mí mímọ́ àti agbára. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìkọ́nù mi lójijì. Mo jù lẹ́mìí tí gbogbo agbára tòkè wá. Kí túbọ̀ jẹ́ alágbára kí Ọlọ́run bó jẹ́ agbára, kí túbọ̀ pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ. Mo ń gbàgbé wípé à ń jáde nínú abala kìíní nínú abala méjì ọdún, à ń wọnú abala kejì lọ. Láì sí agbára kò ṣeé ṣe o. Tí a bá sọ nípa agbára, kì í ṣe agbára pé lọ gbérin kò ní apá kan, apá kan kò ju ti èèyàn 10 lọ là ń sọ̀rọ̀ báwo. Kì í ṣe nípa agbára pé kíni kò ní àyà kò fẹ́ gbà bí kíni bí tó tóbi ju katapila lọ. Ó à ń sọ nípa agbára Ọlọ́run, à ń sọ nípa ẹ̀mí mímọ́ Ọlọ́run. Èyí ló ti lè mọ jẹ́ ọba títí láéláé, èyí tọ́lọ́run ti yàn ọ́, tí yóò sì mọ sọ̀rọ̀, tí àṣẹ yóò sì mọ múlẹ̀. Ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan nínú tọ́lọ́run dá àní tí yóò mọ ṣe àìgbọ́ràn sí àwọn àṣẹ ẹnu rẹ̀. Ìjẹ́ pé kì yóò sí ìjọba àti ìgbìmọ̀ kan èyí tí ó lè jẹ́ ìyọlá àbí ìnira fún ọ. Nítorí pé kí ni ìmọ́lẹ̀ rẹ yóò mọ tàn sí lójoojúmọ́, ìmọ́lẹ̀ yóò mọ gbòòrò sí lójoojúmọ́, kì yóò sọ ohun kankan tí ó sì lè débi tí ìmọ̀ bá wà. Bẹ́ẹ̀ ni ibikíbi tó bá fara, tó bá ti fara, tí ò bá ti fara hàn, gbogbo tí ìṣòkò yóò mọ sí kí ni o, yóò mọ pòórá níbẹ̀ ni. Ọgbọ́n tó wí ni ibikíbi tẹ̀sẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin lẹni, nítorí pé kì yóò sọ ohun òkùnkùn kan èyí tí ò lè dúró níbẹ̀ tí ó sọ pé òun wọ́n pàṣẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ sí iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ọ̀yá, tí gbogbo agbára àti kẹtùmọ̀ ya kọ́ mi lójijì, àmọ́ òjò náà mi ti lójijì, àyè tí gbogbo agbára tí kò lè gbé tó dùn àyà kí tún pọ̀ ní agbára ìbò tí pọ̀ ní kí tún pọ̀ ní kí tún mọ̀ pọ̀ kí tún mọ̀ jẹ́ agbára náà bó jẹ́ agbára lọ. Ọ̀yá, ipò ọba, ipò àṣẹ, ipò olórí alákòóso tọ́lọ̀ sí yẹmí ni àyè kó tó àmọ́ fìdí mọ̀ kó sì bùnẹ́ lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ìmọ́lẹ̀ mi yàtọ̀ àmọ̀tàn bó ti tàn lọ. Ìmọ́lẹ̀ Ọlọ́run gba ayé mi yàtọ̀ àmọ̀tàn bó ti tàn lọ. Àìní ìmọ́lẹ̀ ọ̀nà ayé mi yàtọ̀ àmọ̀tàn bó ti tàn lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Jésù Kristi ti Násárẹ́tì. O iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà tó tẹ̀ mọ́ ti agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Ọ̀yá kúrò mi lódìdí, ọ̀yá mọ̀jú láyé mi lódìdí, kúrò mi lódìdí, ọ̀yá mọ̀jú láyé mi lódìdí pátápátá gbogbo ọ̀nà, kúrò mi lódìdí, ọ̀yá mọ̀jú láyé mi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá jọ̀jọ̀ kí tún jára gbogbo jára náà, kí tún pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ ní orúkọ Jésù. Àní ipò ọba àṣetọ́ lọ́wọ́ mi, ọ̀yá kó tó wá fìdí mọ́ bó ti lọ, àyè kí tó fìdí mọ́ bó ti lọ, kí tún jára bó ti pọ̀, àní àṣẹ mi kó tó wá mọ̀ fìdí mọ́ bó ti lọ, ọ̀rọ̀ ẹnu mi àní kó tó mọ̀ ní àṣẹ bó ti lọ, àní kó tó mọ̀ fìdí mọ́ bó ti lọ, kó tó mọ̀ lápá bó ti lápá ní orúkọ Jésù Kristi. Ìmọ́lẹ̀ náà ẹ̀yà tó amọ̀lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, ìmọ́lẹ̀ àmì àtúwà mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, ìmọ́lẹ̀ àtúwà mọ́lẹ̀ ayé bó ti mọ́lẹ̀ lọ ní orúkọ ti Jésù. Àìní gbogbo ọ̀nà, àìní gbàgbọ́ ọjọ́ gbogbo ohun tí sọ kọ̀ọ̀kan, àní kọ́mọ̀sì ní àkọ́gbọ̀rọ̀ láfọ̀ níbi tí wọ́n wá sẹ́ ọ̀yà ní orúkọ ìmọ́lẹ̀ bá tó mọ́lẹ̀ lọ, iná ẹ̀mí akóni lórí amójú lórí akóni lórí amójú lórí gbogbo agbára tí kò lè gbójú wọn, ọ̀yà kí n jẹ́ agbára bó jẹ́ agbára kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ, àìní gbogbo ojú ayé mi, ọ̀yà àìní ìmọ́lẹ̀ amọ́lẹ̀ lọ kó tó amọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, ìmọ́lẹ̀ kó tó amọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, àìní gbogbo tó nǹkan akótó wọn jìnnà sẹ́mi kó kó dáyé pátá kó jìnnà sí ayé mi àti kó jìnnà pátá ní orúkọ Jésù Kristi. Èmi náà ní ẹ̀mí kúnnù mi àmójú lẹ́mi kúnnù mi àmójú lórí orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kónú mi pátápátá, mọ̀ jònú ayé mi pátápátá tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lówó, tí kò nákàwé, tí kò náfijọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìyá kí tún já agbára ní ojú agbára náà, kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ́rọ̀. Ìyá ipò ọba ìtọ́lọ̀ ti yàn mí sí ni tí èsì tí ènìyàn yàn àti àṣẹ àti jíjó lórí àtakùn gbogbo tó dání, ìyá kó tó wá fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ìmọ́lẹ̀ Ọlọ́run ayé mi, wá mọ́lẹ̀ bó ṣe mọ́ lọ, wá túbọ̀ tó bó ṣe lọ, wá túbọ̀ lágbára bó ṣe lágbára lọ. Gbogbo tí ń ṣe òkùnkùn, ìyá kó túbọ̀ jìnnà sí mi àti gbogbo tí ń ṣe tèmi pátápátá láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ní orúkọ yà kóòlù mi pápátá, mo jù lẹ́yìn pápátá, kóòlù mi pápátá, mo jù lẹ́yìn pápátá, ní àmọye ìlọ́po agbára tí kò tí ròyìn, tí kò sí wò tán, àìtí ẹnìkan lè ròyìn tán ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí yà kóòlù mi, mo jù lẹ́yìn pápátá, tí gbogbo agbára tí kò tí tẹ̀mí tí kò sí ròyìn, tí kò sí wò tán ní orúkọ Jésù. Àìkí tó jẹ́ agbára bó jẹ́ agbára, kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ. Ìjẹ́ pé nígbà gbogbo gbogbo ya àìjọba àti àṣẹ tó bá ti mi àti olórí tó lè fi láti àkójọ gbogbo ni ya kó tó wá fìdí mọ́ kó sẹ́yìn, ya kó tó fìdí mọ́ bó sì kó tó fìdí mọ́ bó sì lọ, ya ìmọ́lẹ̀ Ọlọ́run ayé kó tó àtẹ̀ bó sì lọ, ìmọ́lẹ̀ kó tó àtẹ̀ bó sì lọ, ìmọ́lẹ̀ ayé tó àtẹ̀ bó sì lọ, àtúmọ̀ gbòòrò bó sì gbòòrò, àtúmọ̀ mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ ní orúkọ ti Jésù. Ya ohun gbogbo tí ṣòkòkò ya àìjìnlẹ̀ sẹ́yìn pàpàtà, ohun gbogbo tó kọ àìlò tó gbòòrò tó ráyè náà ibi kí tó bá wà, ohun gbogbo tó kójọ pàtà kójọ pàtà àìkójọ tó ń ṣe pàtà ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ náà ya mọ́lẹ̀ ní ayé bó sì mọ́lẹ̀ lọ, ìmọ́lẹ̀ àwọn tó mọ̀ tẹ̀ bó sì lọ lórí ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ya àṣẹ ọ̀rọ̀ ẹnu mi ya kó tó àfìdí bó sì kó tó mọ̀ lápá bó sì lọ, ìmọ́lẹ̀ ya kúnnù bó sì mọ̀ lọ, ya tó mọ̀ jùlọ bó sì lọ, ya tó mọ̀ lápá bó sì lápá lọ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́ mọ̀ ya kúnnù mi lójijì ṣe ya mọ̀ jù pẹ̀lú agbára tí kò lè bó tí ò lójú wọn, ìdẹ́ mọ̀ ya kúnnù mi lójijì àdìmọ̀ jù pẹ̀lú agbára tó ga tuntun tó nàka tó lọ fi jọ ya mọ̀ ní orúkọ Jésù. Iná àánú Ọlọ́run náà kí tó jágbé jẹ́ gbàgbọ́ àìnáà kí tó mọ̀ pọ̀ sí ní agbára ju bó ti pọ̀ lágbára sọ ìmọ̀lẹ̀ ayé mi kó mọ̀ lè bó ti mọ̀ lọ, ìmọ̀lẹ̀ ayé kó tó mọ̀ lè bó ti lọ, àìní ipò ọba, ipò àṣẹ, ipò olórí alákòóso gbogbo tó dání ya kó tó bọ̀ mọ̀ kó tó méjì máa kó tó mọ̀ kó tó lágbára bó ti lágbára lọ, ọ̀yà àìní ìmọ̀lẹ̀ lọ kó tó àmọ̀ lápá inú ẹ̀bùn sọ ìmọ̀lẹ̀ lọ tó àmọ̀ lọ kó tó àti bó ti lọ ogbó oṣù kọ ya kó tó bọ̀ jìnnà sẹ́yìn pátá, kó tó bọ̀ jẹ́ kó láyé pátá, àì kó tó bọ̀ jìnnà sẹ́yìn pátá, kó tó bọ̀ ráyè mi sábò sá lórúkọ Jésù. Àìkí ipa rere kó tó bọ̀ mọ́ àrùn ráyè mi nípa kó rẹ kó tó bọ̀ ṣe yá mi bó ṣe yá lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà mímọ́ Ọlọ́run àìkúnnù mi lójijì. Ẹ á mọ̀ jù pẹ̀lú agbára tí kò lódiwọ̀n, tí kò nẹ́gbẹ́, tí kò nákàwé pátápátá ní gbogbo ọ̀nà. Ẹ̀yà ayé mi túbọ̀ kún fún mọ́lẹ̀ Ọlọ́run bó ṣe kún fún mọ́lẹ̀ Ọlọ́run lọ. Ayé mi túbọ̀ mọ́lẹ̀ fún mọ́lẹ̀ Ọlọ́run bó ṣe mọ́lẹ̀ lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà ọba tí Ọlọ́run yàn mí ni, olórí alákòóso gbogbo tó yàn mí sí ni, ẹ̀yà kó tó àfìdí bóyá bó ṣe mọ́lẹ̀ lọ. Ohun àdára kan tí ṣòkò kan kò tó gbọdọ̀ ní pàtàkì lọ́rọ̀ mi láì àti láyà. Ẹ̀yà gbogbo tí ṣòkò kan, gbogbo tí ṣòkò dára, àní ẹ̀fẹ́ mi sẹ́pọ̀ pátá, àṣẹ ni kì í sábà. Ìdẹ́ mọ kókó mi lódìdí, amòjú mi lódìdí. Ya àní mọ́lẹ̀ rẹ̀ àtọ́ àmọ́lẹ̀ bó ti mọ́lẹ̀, àtúmọ̀ tó náà bó ti tàn lọ. Gbogbo tí ń ṣe àdá, gbogbo tí òkùnkùn, ya jìnnà sẹ́yìn pátá, kó lójú ọ̀nà pátá, ṣègbè náà pátá kó lọ́dọ̀ mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìdá Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ kó mi lódìdí, amòjú pẹ̀lú agbára tí kò lè bó tó jù wọn. Ìdá ẹ̀mí ẹ kó mi lódìdí, amòjú pẹ̀lú agbára tí kò lè bó tó kọ́ tó náà fi jọ sẹ́. Ọ̀yà ní ọ̀tún ní orúkọ Jésù, àkìtú jára gbára bó jára gbára ní ọ̀nà, àkìtú pọ̀ dágbára bó ti pọ̀ dágbára, àkìtú jára gbára bó jára gbára, àkìtú pọ̀ dágbára bó ti pọ̀ ní orúkọ Jésù Kristi. Ìmọ́lẹ̀ Ọlọ́run ẹ kó mi bó ti kú lọ, ẹ tó mọ̀ ọ̀tọ̀ náà bó ti lọ, ẹ tó mọ̀ kúrò bó ti kú lọ, ẹ tó mọ̀ bó ti lọ ní orúkọ Jésù. Ẹ gbogbo tí ń ṣe àìdára, gbogbo tí ń ṣe òkùnkùn, gbogbo tí ń ṣe àìdára, ẹ fi ayé mi sẹ́kọ̀ọ́ bá bó ti ní fi iṣẹ́ àtọ̀rọ̀ mi sílẹ̀, àrùkò lójú ògbó ní pápá ní Orúkọ Jésù Kristi, àní ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ Ọlọ́run àyè àtúbọ̀ tó lọ́wọ́ ibùsùn náà, àyè àtúbọ̀ mọ́ ayé mi dá bó ṣe yẹ bó ṣe lọ, àtúbọ̀ mọ́ ayé mi dá bó ṣe lọ, àtúbọ̀ mọ́ ayé dùnú bó ṣe lọ, àtúbọ̀ mọ́ ayé láàrin bó ṣe lọ ní orúkọ Jésù. Ìjọba àti àṣẹ àtàgbà àti òṣèlú lórí àti tó lóye àti alákòóso lóye ní orúkọ Jésù, àìkó tó fi jìmọ̀ bó ṣe mi lọ, àìkí tó àmọ̀ ṣe eré bó ṣe lọ, àìkí tó pọ̀ ní àgbà ṣe lọ ní orúkọ Jésù. Àánú àti ìfẹ́ kó tó àmọ̀ fọ̀ bó ṣe lọ, ìmọ́lẹ̀ àkómi lódìdí, iná ẹ̀mí mímọ́ ọlọ́yà kónú mi àmọ̀ jù lójú nípa ẹgbàá ṣọ́nà rẹ̀, àìkí tó àgbà bó ṣe àgbà kí tó pọ̀ dàgbà bó ṣe lọ, ìmọ́lẹ̀ rẹ̀ àánú ayé mi àtúmọ̀ mọ̀ tún nígbà tó mọ̀lẹ̀ bó ṣe mọ̀lẹ̀, àtúbọ̀ tán àtúbọ̀ mọ̀lẹ̀ bó ṣe mọ̀lẹ̀ lọ, àtúbọ̀ tán kó tó àmọ̀lẹ̀ bó ṣe mọ̀lẹ̀ ní orúkọ Jésù. Àti gbogbo tí òkùnkùn ya jìnlẹ̀ sẹ́ni pàpàtà, àti gbogbo tí òkùnkùn àti gbọdọ̀ láì níbi kíbi tó bá bá mi sá, àti gbogbo tí òkùnkùn tó wà láì lóko ṣe mọ́ pátá láì tẹ̀lé ní orúkọ ti Jésù Kristi. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yakúnù mi lódì ya mọ̀jọ́ mi lódì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lójijì, ọ̀yá mọ̀ jò pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lójijì, mọ̀ jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n nígbà gbogbo ní ọjọ́ gbogbo, kí tó máa jẹ́ agbára ní Ọlọ́run alààyè, kí tó máa pọ̀ ní agbára Ọlọ́run alààyè ju ẹ̀ tí wá lọ. Ọ̀yá ní gbogbo ọ̀nà ìmọ́lẹ̀ àtọ́ ìmọ́lẹ̀ náà àtúmọ̀lẹ̀ náà bó ti mọ́lẹ̀ lọ, àmọ́ ayé mi dáa bó ti dára lọ, di pátápátá mo di àpáta jìgbòlù iná àtàjò dòdò nínú Ọlọ́run láti mọ kọlù, láti mọ lù, láti mọ jòrò tórótóró. Àní gbogbo tí ṣe àdúrà tó bá wà lójú ọ̀nà mi, àní gbogbo tí ṣe àdúrà àní tó bá wà níbi tí gbogbo tí wọ́n lórí lójú ọ̀nà kò ń ṣe tèmi, ó bẹ̀rẹ̀ jíjí lọ lóru, ó bẹ̀rẹ̀ sí jíjó tórótóró. Èké tó bá kọlù àbíkọ orúkọ tèmi, gbogbo wọn pátá àní wọ́n di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bẹ̀ mímọ́ Ọlọ́run alààyè, àní ní ọ̀tún kónú mi ti gbogbo agbára àti òkè wa àti gbogbo agbára àti Jésù ya kónú mi lójijì. Èyí dẹ́bẹ̀ mímọ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù, àmójú náà èmi ti gbogbo àti kọ̀lẹ́gbẹ́ tí kò dòwò tí kò dàgbà tí kò dàgbà ní orúkọ Jésù Kristi. Ìyá júdà tí wọ́n yà kí jíjà agbára bójú agbára náà lọ́wọ́ àìjọ kí tó pọ̀ dágbára bójú agbára àìkí tó àmọ́ pọ̀ sí kí tó má jágbára náà bójú ní orúkọ Jésù Kristi náà sáré jẹ. Ọ̀yà àní ìmọ́lẹ̀ àtòkè wa tó lè bá ti ṣe mọ́lẹ̀ náà, ọ̀yà nu ayé mi àtúbọ̀ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, ọ̀yà àtúbọ̀ mọ́ ayé mi dá bó ṣe dára lọ, àtúbọ̀ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àtúbọ̀ mọ́ ayé mi dá bó ṣe dára lọ, àtúbọ̀ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àtúbọ̀ mọ́ ayé mi dá bó ṣe ní orúkọ Jésù Kristi. Pátápátá àní tó ẹ̀sán rẹ̀, àní mo di àpáta jìgbòlù ìní àtàjò lọ́rọ̀ rẹ̀, àní mo di àpáta jìgbòlù ìní àtàjò lọ́rọ̀ rẹ̀, àní láti mọ kọlù, àní láti mọ lù, láti mọ jòrò tó tó, àní ní ọ̀tún jà tí wà lọ, àní bí a ṣe ń jáde nínú oṣù kẹfà táwọn nínú abala kìíní ọdún rẹ̀, táwọn nínú abala kejì 2025 lọ, àní gbogbo tó lè bọ́ tó jọ mi gẹ́gẹ́ bí àìdára gbogbo, ọ̀yá òjì kọlù, òjì lọ́lù fún pátá, òjì jòrò tó tó láì kò sí ibi kankan. Àní èké tó bá ṣèṣì kọlù àbí kọlù kò sí ibi, àní ó bẹ̀rẹ̀ sí di fọ́ tuntun, àìláàdá tó kankan ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́ mọ́ lọ́yà kúnnù mi ní dòdì ní àmọ̀jọ̀ pẹ̀lú agbára tó rẹ̀ gbẹ, ya kúnnù mi ní àmọ̀jọ̀ pẹ̀lú agbára tó rẹ̀ gbẹ, àní mọ́ dọ́ọ̀tún ya agbára náà gbé agbára àní mo tó pọ̀ ní agbára fún ọ, àìmọ̀lẹ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ya túbọ̀ tó náà ibo tó máa lápá ibo sí apá lọ, àti mo mọ èmi ní àbòsí lọ, àyè náà mo gé apáta ti gbòòrò pátá, èyí náà àtàjọ pátá ní orúkọ Jésù Kristi. Àyè mo jẹ́ apáta ti gbòòrò àtàjọ pátá, àyè láti mọ kọlu, àyè láti mọ láti mọ ojú tó tó, àyè jẹ́ ìké tó bá kọlu mi, àyẹ̀fọ́ kọ́ wọn fọ́ tuntun, àkókò ṣe kọ́ wọn fọ́ tuntun láì ní àtúntò kankan. Àyè tẹ̀síwájú lórí adé báyìí, ayé mi bẹ̀rẹ̀ sí dá bẹ̀rẹ̀ sí pòrò nípa ìmọ́lẹ̀ Ọlọ́run ayé mi, èyí tí a ti dá lọ́jọ́ kìíní ni àyè tí kò sí ìpòrò pátá ní orúkọ Jésù. Ayé mi tó mọ kókó kóòtù ní pàtàkì lọ́yà ìmọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀ kọ́ọ̀nù mi lójijì, kò sì mọ jù náà ẹ̀mí tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ọ̀yá kí túmọ̀ jẹ́ lágbára ní ojú agbára, kí túmọ̀ pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ. Ó ẹ̀rù tó ju ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ju jìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ọ̀yá nípa ìmọ́lẹ̀ Ọlọ́run ayé mi, ọ̀yá mo jì báyìí. Nítorí pé àṣẹ ni pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sí wa, Ọlọ́run sì ti mú ìmọ́lẹ̀ yẹn tàn nínú ayé mi. Mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì tó di jìnnìjìnnì mi, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ẹ̀yà ìyọnu àbí ìnira kan kò tún sí fún mi mọ́, àbí fún ohunkóhun ṣe tèmi. Gbogbo ìjọba àtàgbà àtẹnikẹ́ni yóò kó tó bá dìde fún ìyọnu àbí ìnira àbí wàhálà kan fún mi, àbí fún ohunkóhun ṣe tèmi, ẹ bẹ̀rẹ̀ sí í ro dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣègbè nípa ìmọ̀ àti ìmọ̀ yín. Iná ìmọ̀ kóònù mi lódìdí, ìyá mọ̀ jùlọ mi lódìdí ní orúkọ tí Jésù Kristi. Júdà tí wọ́n àní mo tún gbàgbára Ọlọ́run, mo tún pọ̀ ní agbára Ọlọ́run alààyè. Ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè èyí tó ní kọ́ wà tó sì wà lọ́jọ́ kìíní àná, ó ń tọ̀nù ayé mi, ó sì mú ayé mi dára. Ohun òkùnkùn tó ní pàtàkì àmọ́ mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo, mo di jìnnì tó ń gbé jìnnì jìnnì gbogbo mi. Gbogbo tó bá pẹ̀lú ní ìyọnu àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdènà takọ̀ wá fún mi, àbí fún orúkọ nǹkan tí ń ṣe tèmi sẹ́, àbí ìnira, ó di àní gbígbé mi pátá, ó di jọ́ di gbígbé mi láì kò síbi kankan àti jóró teruteru nípa ìmọ̀ àti tẹ̀wọ́n pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, èyí dẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀yà kúrò mi lórí ti gbogbo agbára àtúkà tí ó tẹ̀mí wá. Àyè dẹ̀mí amójú lẹ́mi ti gbogbo àti kò lè pé tí kò lójú wọn. Èyí dẹ̀mí ẹ̀yà túbọ̀ kúnú mi ojú kúnú àtúbọ̀ jùlọ èmi àtúbọ̀ kúnú àtúbọ̀ jùlọ pẹ̀lú agbára àti òníwọ̀n tó nìkan ti agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Ọ̀yà ayé mi kún fún agbára tó lọ àyè mo tó pọ̀ ní agbára tó àti wá ní orúkọ Jésù Kristi. Mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, mo di jìnnìjìnnì èyí tó gbé jìnnìjìnnì mi, ìdọ̀gbẹ́ àní Ọlọ́run òun ni ẹrù tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì tó ń gbé jìnnìjìnnì mi nínú Jésù Kristi àti Ọlọ́run àní mo fara mi pamọ́ sí, àní mo di ẹrù, mo di jìnnì èyí tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo ní orúkọ ti Jésù Kristi àti èmi àti gbogbo ṣe tèmi. Àní kò tún ṣe àkókò ṣe yọnu mọ́, àkóso ní àmà àti gbogbo tèmi. Àní ìjọba àtàgbà yẹn yóò kó tó bá dìde yọ̀dọ̀ àbí ní àbí gbogbo ti kan àní nípa ìtẹ̀mí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá òdì gbígbé mi tèmi, òdì gbé mi ti gbogbo ti gbogbo. Bẹ́ẹ̀ ni àní kálukú bẹ̀rẹ̀ sí fọwọ́ nípa àti mọ̀sẹ̀. Àní orúkọ Jésù pẹ̀lú àti mo di ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi àti ẹ̀bá gbogbo ṣe mi. Àní òkò sí ọ̀rẹ́ àní kẹ́ni tó gbọ́dọ̀ jọba lẹ́nu àbí ní mìíràn mọ́. Bẹ́ẹ̀ ni ǹjẹ́ bá rí ẹnikẹ́ni kan àbí ìjọba ibi àtàgbà kan tó tún di yọ̀dọ̀ àbí nìyà fún mi àbí fún kò ṣe mi, ọ̀yá àní ẹ bẹ̀rẹ̀ sí ní rún dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, ẹ bẹ̀rẹ̀ sí rún dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣègbè dànù nípa ìmọ̀ àti ìnáwó. Ìtòrí pé kí ni àṣẹ ìmọ́lẹ̀ Ọlọ́run ó wà nínú mi, ìmọ́lẹ̀ ọmọ náà ayé mi. Àní mo ti dé àní ìmọ́lẹ̀ tó ga tó tóbi jùlọ, èyí tó kọ́kọ́ tó ní pàtàkì lórí àìmọ́ àbí lórí ohunkóhun kò ṣe tèmi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá agbára ìjọba ìgbìgbè yóò kó láti yọ̀dọ̀ fún ẹ fún mi àbí fún kò ṣe mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, ẹ bẹ̀rẹ̀ sí rún dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, ẹ bẹ̀rẹ̀ sí rún dànù nípa ìmọ̀ àti tẹ́kẹ̀sí mọ́ gbé tí gbogbo tí gbogbo ní orúkọ Jésù Kristi. Pé ìdẹ́ mẹ́ta gbọ́dọ̀ kúnnù mi ó sì jọ mi lóde pátápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Gbọ́, dandan ni fún ọ láti rógòlò. Dandan ni fún mi láti rógòlò. Nítorí pé kí ni? Nígbà tọ́lọ́run dá ìmọ́lẹ̀ rẹ̀, ó di pé ó dára. So ìmọ́lẹ̀ Ọlọ́run nínú ayé mi, ó gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ tó dára. Nígbà tí ìmọ́lẹ̀ bá mọ́lẹ̀ nínú ayé ènìyàn, táyé èèyàn kún fún ìmọ́lẹ̀, dandan ni gbogbo tí ń jẹ́ ire yóò mọ wáyàn rí, yóò mọ rìnà ríyàn. Olórí yóò mọ rìnà ríyàn. Gbogbo tí èèyàn bá ṣe yóò mọ dára. Nítorí pé nínú ìmọ́lẹ̀ ni yóò sì mọ gbayì. Ohun tí òkùnkùn ṣe ní mọ́ mú àbùkù dání ní èdára, ní èyọrí ṣe rere. Ṣùgbọ́n ìmọ́lẹ̀, ibi tí ìmọ́lẹ̀ bá wà, gbogbo ẹ̀ mọ́ ń yọrí ṣe rere. Kò sí àṣetì nínú gbogbo tí ń jẹ́ ìmọ́lẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí dẹ́ ìmọ̀ kọ́ọ̀nù mi lódìdí, àmọ́ jùlọ mi lódìdí, tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódì wọn ní gbogbo ọ̀nà, kí tún jẹ́ agbára bó jẹ́ agbára, kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àní ju ti àtẹ̀yìnwá lọ, gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá mo bẹ̀rẹ̀ sí gbà padà báyìí. Gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo ògo ọjọ́ pẹ̀ mẹ́ ẹ dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Tẹ́ mọ́ ògo àwọn ará ìgbàanì nínú ọ̀ràn mi tó yẹ kí wọ́n fi kún ìtara àwọn ògo mi ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀bi mímọ́ Ọlọ́run, ẹ̀yà kúrò mi lójijì, ẹ̀yà mọ̀ òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Èyí dẹ̀ mọ́ Ọlọ́run kúrò mi lójijì, mọ̀ òjò pẹ̀lú agbára tó ga tó tóbi, tó dàkàwé, tó dàfẹ́jọ, tí ò sóró yìí tán ni. Ọ̀yá àyè jùlọ tí wọ́n ní orúkọ Jésù, kí tó pọ̀ dàgbà bó ti pọ̀ kí tó dàgbà bó ti dàgbà, kí tó pọ̀ dàgbà bó ti pọ̀, kí tó dàgbà bó ti dàgbà, ní orúkọ ti Jésù Kristi náà sẹ́yìn ṣe. Ọ̀yá ìmọ́lẹ̀ Ọlọ́run, ẹ̀yà kúrò mi, àmọ̀ òjò lójijì, ẹ̀yà tó mọ̀ mọ́ ní ọmọ ìṣẹ̀lẹ̀, àyè gẹ́gẹ́ bí ọba mo sọ̀rọ̀ àṣetẹ ìmọ́lẹ̀ àti mọ̀ mú ayé mi dàbò ṣẹlẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run àyè tí a ti tọ̀rọ̀ ti sọ̀rọ̀ jáde kókó báyìí tó sì mọ́lẹ̀ ní tó tún wà tí kò sí lágbára mọ́lẹ̀ ya mọ́ ayé mi, ya mọ́ ayé mi dàbò ṣẹlẹ̀ lọ látàkọ́ ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣẹ agbègbè tí ṣe ògo mi, ya ọdún ìgbà kan pátá ní orúkọ Jésù, ní ojú ṣògo mi, ya bẹ̀rẹ̀ tẹ̀mí lọ pátá, gbogbo tí ṣògo mi, ya bẹ̀rẹ̀ tẹ̀mí lọ pátá, gbogbo tí ṣògo mi, ya dìgbà kan pátá ní orúkọ Jésù, àní gbogbo nǹkan ọjọ́ kan pátá, àní orúkọ Jésù, ya bẹ̀rẹ̀ tẹ̀mí lọ padà, ẹ̀dí pa fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. Tẹ̀ mọ́ ògo àwọn ará ìgbàanì, tẹ̀ mọ́ ògo àwọn ará tí ọ̀rọ̀ àti ògo àìkú lọ́jọ́ pé àwọn ará ìgbàanì ìjọ ikú wọ́n tí wọ́n lò tí wọ́n fi kó ni pátápátá ní orúkọ Jésù. Gbogbo òjì gbà pátá fún mi, ó ti bẹ̀rẹ̀ sí dúró fún nínú agbára àti àṣẹ Ọlọ́run hàn mo ní gbogbo òjì gbà pátá, òjì gbà ìlú òfin pátá ní orúkọ Jésù Kristi. Èyí tó rí pé kíni àní ìmọ́lẹ̀ kúnnù mi òun tàn àní gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí aláṣẹ àti àkóso lóhun ti dá àní lórí gbogbo tó dá tọ̀nà fi jọba lórí gbogbo tó dá. Àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo ọkọ mi, gbogbo ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe kúrò ọjọ́ pẹ̀lẹ́ àyè tí mo gbọ́ àwọn àgbà yà pátá, gbogbo àgbẹ̀ padà bẹ̀rẹ̀ sí mi lọ padà, gbogbo ẹ̀yà dìgbà padà fún mi, gbogbo ọbẹ̀ sí dá gbogbo padà fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ayọ̀, gbogbo ọbẹ̀ sí jùlọ fún mi láì múra kankan dání nínú ayọ̀, àlàáfíà tèmi, gbogbo ẹ̀ ó ti gbà fún mi, ó sì bẹ̀rẹ̀ jùlọ fún mi láì múra kankan dání pẹ̀lú agbára àṣẹ àti ẹ̀sìn lọ́rọ̀ ní orúkọ Jésù. Ya ìdẹ́ mi akúrò mi jà tí wọ́n lọ, ya tó mọ̀ jùlọ àti wọ́n lọ, àti mọ̀ mú pọ̀ sí agbára àti àṣẹ lọ́rọ̀ àti wọ́n lọ, kí tó mọ̀ jáde bó jà tí wọ́n lọ ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ ọ̀run náà, ya tó mọ̀ mọ̀ bó ti kọ́ tán yẹn, ya tó mọ̀ má yèmí dá bó ti lọ, ya tó mọ̀ mú ògo mi tẹ̀mí lọ bó tẹ̀mí lọ, ya tó mọ̀ mú ògo mi gbígbá padà fún mi bó tẹ̀mí lọ, àti gbogbo sọ́mi ya kó tẹ̀mí lọ bó tẹ̀mí lọ ní orúkọ ti Jésù Kristi ni wọ́n pa àṣẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkọ́nù mi lójijì. Ẹ̀yà mọ̀ jùlọ mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Ní orúkọ ti Jésù Kristi. Ìmọ́lẹ̀ èyí tí Ọlọ́run tó pé kó wà tó sì wà lọ́jọ́ kìíní àná ni. Ọ̀yá Tàn nínú ayé mi tó bó jẹ lọ. Yàtúmọ̀ lè bó ṣe mọ́lẹ̀ lọ. Wàá túbọ̀ mọ fàyè mi, wàá túbọ̀ mọ mú ayé mi dájú bó ṣe dára lọ. Ìkórè tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tó gajọ, tó kún fún ògo, ọlá, wúrà, fàdákà, ọrọ̀ ní gbogbo pátá, kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní àìní tó àìsàn kan ní kò tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Ìjẹ́ pé ògo tẹ́nikẹ́ni ò rí nínú mi fún èmi, ó bẹ̀rẹ̀ sí di lò. Oore tẹ́nikẹ́ni ò sí nínú mi fún èmi, ó bẹ̀rẹ̀ sí ṣe. Ìgbéga tẹ́nikẹ́ni ò rí nínú mi, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Nínú ayọ̀ àti àlàáfíà tẹ̀mí gùn tó ga tó bẹ̀ débi pé kí ni àmúyẹ gba àwọn ènìyàn náà gba àwọn èèyàn ní igun mẹ́rin àgbáláyé, wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀. Ògo sì jẹ́ tọlọ́run pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mi mímọ́ Ọlọ́run ya kúrò mi pátápátá ní ọ̀tún jà tí wọ́n lọ. Ìdẹ́mi atúbọ̀ jù náà mi pátá agbára tó lè gbé tó lóhùn tó dàgbà jà tí wọ́n ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ju tàṣọ àdìbò tó jẹ́ agbára náà bójú agbára lọ. Mo tún pọ̀ ní agbára bó ti pọ̀ lọ. Mo tún jẹ́ agbára náà bójú agbára. Mo tún pọ̀ ní agbára bó ti pọ̀ lọ. Ní orúkọ Jésù Kristi ní ọ̀sán ẹ̀jẹ̀. Ọ̀yá àní ìwọ ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè. Èyí tí a ti sọ̀rọ̀ wípé àìkọ́ wa tó ṣe wà ní èyí tó pàṣẹ fi mẹ́ pé àní ìmọ́lẹ̀ ní ẹni láti tàn sínú ayé mi ní orúkọ Jésù. Àwọn tó mọ̀ mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ ayé mi lọ. Wàá tó mọ̀ tó láyé bó ti lọ. Wàá tó mọ̀ ayé mi bó ti lọ. Wàá tó mọ̀ ayé mi tàn bó ti lọ. Wàá tó mọ̀ ayé mi dá bó ti lọ. Wàá tó mọ̀ tó láyé bó ti lọ. Ìwọ ìmọ́lẹ̀ Ọlọ́run èyí tí a ti dá lọ́jọ́ kìíní àná ni, èyí tí a sì pè dáradára, èyí tó ti mú kókò kọ́ pa, èyí tí òkùnkùn òsì lè ní àǹfààní àti lágbára kan lórí ayé mọ́ ni. Ọ̀yá mo tàn ayé mi, ọ̀yá mo mọ́lẹ̀ ayé mi, wàá tó mọ̀ jù láyé mi, wàá tó mọ̀ ayé mi dá bó ti lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹni kórè àìtó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lè wọ́n tó lójú wọn, èyí tí ò dákàwé tó láfijọ́, ìkórè àìtó kún fún pàpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìbùkún Ọlọ́run, ìgbéga tó ga tó tóbi tó nàkàwé ni ní orúkọ Jésù. Ní àìní tó àìníṣẹ́ kan kọ́ bẹ́ẹ̀ jì kó fún mi pẹ̀lú ìbùkún Ọlọ́run alààyè, àìkọ́ bẹ́ẹ̀ sì di kó fún mi ní àìtó àṣẹ àníkọ́ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ètò yẹ pé kíni àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ògo tẹ́nìkẹ́ni orí òní mi àní ó bẹ̀rẹ̀ sí dúró fún mi, oore tẹ́nìkẹ́ni òṣì nínú mi àní ó bẹ̀rẹ̀ sí fún mi, àṣẹ tẹ́nìkẹ́ni òṣì nínú mi àní ó bẹ̀rẹ̀ sí fún mi, ìgbéga tẹ́nìkẹ́ni nínú mi àní ó bẹ̀rẹ̀ sí fún mi nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn àìtura ní orúkọ Jésù pẹ̀lú agbára àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àní gbogbo ohun tí mo fàyè gbà ní rere nínú mi àní fẹ́ mẹ́yìn àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí báyìí orúkọ Jésù Kristi. Àmọye gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn ní mẹ́rin àgbáyé ayé, àyè wọ́n sì mọ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n lè sì mọ gbà yí padà ní ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run pátá. Ó yá ní orúkọ Jésù, ìdẹ́ ìmọ̀ kúrò mi lódìdí, ẹ̀yà mọ̀jọ́ mi lọ kúrò mi lódìdí, mọ̀jọ́ mi ní orúkọ Jésù, gbogbo ọ̀rẹ́ pátá. Ó yá àìní ògo rẹ̀ àì gbogbo ọbẹ̀ ìsìnkú fún mi ní àyè tó àìsẹ́ nípa agbára àṣìlọ́ àní ìmọ́lẹ̀ Ọlọ́run àìní ayé mi, amọ́lẹ̀ tán, ẹ̀yà mọ̀ lápá nínú ayé mi, ẹ̀yà kó tó mọ̀ báyìí mi dáàbò sá lọ. Àní kórè àti ìgbẹ́ tó lọ tó dàgbà tó yà kó bẹ̀ sí kó fún mi ní àyè tó àṣẹ orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìmọ̀lẹ̀ kúrò mi lódìdí, ẹ̀yà ìmọ̀ kúrò kún pọ̀ ní agbára Ọlọ́run àyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, ìwọ lọ sọ̀rọ̀ jáde wípé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, òkùnkùn sì pòórá. Láti ìgbà yẹn òkùnkùn ò ní pàtàgbára mọ́. Ó sọ pé ó dára nígbà tó kíyèsí. Ó yá, èyí torí pé ọ̀rọ̀ rẹ ni, àṣẹ rẹ ni ló mú kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ náà sì dára, òkùnkùn sì ní pàtàgbára mọ́ lórí láti ìgbà yẹn. Ìdí ni mo ṣe ń ké tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, ìre rẹ, àṣẹ rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéra ju gbórúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi fi dì mí ní àmúra agbára ọ̀tun. Ó yá, ayé mi kó tún kún fún ìmọ́lẹ̀ rẹ bó ṣe kún fún ìmọ́lẹ̀ lọ. Ìmọ́lẹ̀ rẹ ayé mi kó tún wá tàn bó ṣe tàn lọ. Ìmọ́lẹ̀ kó tún wá mọ́ lápá nínú ayé bó ṣe lápá lọ. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn ẹni kòkó, àwọn ìkànnì, àwọn àdáre ènìyàn fún gbogbo. Ní gbogbo ọjọ́ ayé mi àti ìgbà tó gbogbo tí ń ṣe tèmi, àní ká di akiyọ lẹ́nu, àní ká di akiyọ lẹ́nu, akíní akígbógun tí akídènà, akítakò, akiyọ, akíṣe ibiṣẹ́, akírobíṣí, akídìtà, akídènà mọ́. Àní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ aláṣeyọrí, àní ẹni gbéga, ẹni bùkún, ẹni títayọ ní gbogbo ọ̀nà nínú gbogbo pátá ní àìsí mi àti láṣà rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa túbọ̀ gbé wọ mi lójijì. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, èyí tó sọ̀rọ̀ jáde tí a ṣe sí tẹ̀lé pé kí ìmọ́lẹ̀ kó àti ìmọ́lẹ̀ sí wà. Àìrí ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀, gbogbo ojú ṣòkùnkùn, ojú pàápàá, ojú sọ agbára ìpàpàtà láì kò síbi kankan. Àti gbà yẹn ìmọ̀ òkùnkùn kò sì ní pátápátá borí rẹ̀ mọ́. Ìjẹ́ ní orúkọ tí Jésù Kristi, ìbò tó tẹnu mọ́. Ọ̀yá, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ lẹ́ẹ̀kan sí bá ti bẹ̀rù ọ̀run. Ọ̀yá, fìdí àṣẹ ìmọ́lẹ̀ mú ìrọ̀ ayé mi. Ayé mi kó tó akún fún ìmọ́lẹ̀ bó ṣe kún fún ìmọ́lẹ̀ rẹ̀. Àní ayé kó tó akún fún ìmọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ. Ní orúkọ Jésù ni mo ṣe ké, àní orúkọ Jésù, àyà mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀rọ̀ rẹ tó gbé gbogbo àṣẹ Jésù, yá orúkọ àfi dìmí lẹ́mọ̀rẹ́ pátá àjọṣe lọ, àfi dìmí lẹ́mọ̀rẹ́ pátá àjọṣe lọ, yá fi dìmí lẹ́mọ̀rẹ́ pátá àjọṣe lọ, ní orúkọ Jésù Kristi. Yá ayé mi kó tó kún fún mọ́lẹ̀ bó ti kún mọ́lẹ̀ lọ, ayé mi kó tó tàn bó ti tàn lọ, àìní mọ́lẹ̀ nínú ayé kó tó mọ́lẹ̀ bó ti lọ, àìní mọ́lẹ̀ kó tó tàn bó ti lọ, ní orúkọ Jésù, ní gbogbo ọjọ́ ayé mi pátá àti èmi àti gbogbo tí pátá, àní kí o di wọn àríṣẹ́ pátá fún gbogbo tí ń ṣe òkùnkùn, ìkà àti àdá gbogbo pátá, àti gbogbo ọjọ́ ayé mi àti gbogbo tí èmi àti gbogbo tí èmi àkájọ ohun àríṣẹ́ fún gbogbo tí ń ṣe Òkùnkùn àti gbogbo tí ń ṣe àjọyọ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. Èyí ẹnì kọ́kọ́ àní àti èmi àti gbogbo ṣe pátá àní ní gbogbo ọjọ́ àmì láyé àti lẹ́lẹ́ àyíká àti àkìyọ lónìí àkìní àkìgbógun àkìdẹ́nà àkìtàkò àní fún àwọn ènìyàn fún gbogbo fún ẹnikẹ́ni àní fún àwọn ènìyàn fún gbogbo yẹn pátá ní orúkọ Jésù Kristi. Ajá kí robi sí àkìdé àkìgbógun àkìdé lọ́wọ́ àkìtàkò fún rẹ ní orúkọ tí Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ àìbí tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ àti ìgbà gbogbo ṣiṣẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àkìbẹ̀ sí làlùyọ, àkìbẹ̀ sí àṣeyọrí, àkìbẹ̀ sí pọ̀jù, àkìbẹ̀ sí pẹ̀lú kan ohun gbéga ayọ̀ kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi, àṣeyọrí kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi, ògo kó sì mọ̀ jẹ́ tèmi Ọlọ́run àyè gbogbo tí ṣe rẹ̀ kọ́ àìlọ́ gbogbo yà kó bẹ̀rẹ̀ sí fún gbàgbọ́ lọ àìní ọ̀tún gbogbo àní òrèdó àní gbogbo ẹ̀sẹ̀ jù àìkí jẹ́ ọmọ kíkú oríire, àṣírí ayọ̀, ìgbéga tuntun, àní oríire tuntun, àti ìgbéga tuntun, àlùyọ tuntun, àní ìṣerere tuntun, àní orúkọ Jésù Kristi. Yà jìmídà múra pátápátá ti wà tó fi jọ lọ, àjìmídà múra pátápátá ti wà lọ. Yà àìní ìmọ̀lẹ̀ kó tó bọ̀ mọ́ lápá lọ, ìmọ̀lẹ̀ kó tó àmọ́ èmi dáadáa, àìní ìmọ̀lẹ̀ kó tó mọ́ èmi dáadáa bójú dáadáa, àìní ìmọ̀lẹ̀ kó tó mọ́ iṣẹ́ mi àti lọ́mọ dáadáa bójú dáadáa, orúkọ Jésù àṣúrò sẹ́ àmúmọ̀lẹ̀ jìmídà múra pátápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, ìwọ lọ sọ̀rọ̀ jáde wípé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, òkùnkùn sì sọ agbára rẹ̀ nù láti ìgbà tí dòní àti títí lálẹ́. Ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Bàbá, ayé mi kó tó wá kún fún ìmọ́lẹ̀ bó ṣe kún fún ìmọ́lẹ̀ rẹ lọ. Ó ìmọ́lẹ̀ Ọlọ́run ọ̀yá mọ́ lápá rere nínú ayé mi, mo mú ayé mi dára ní gbogbo ọ̀nà. Gbogbo tí ṣe ilẹ̀kùn ògo kó ṣe fún gbogbo tí ilẹ̀kùn bóyá kó ṣe fún mi. Àìnígbò tó gbọdọ̀ mọ dààmú àti ní akankan mọ́. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, ìwọ ló sọ̀rọ̀ àyè pé kí ìmọ́lẹ̀ kó ìmọ́lẹ̀ sí wa, àní òkùnkùn sì sọ agbára pàpàtà, àní òkú ìmọ́lẹ̀ náà sì jọba títí dìsìn àti títí láyé oṣù mọ́jọba lọ, òkùnkùn sì ní pàtàkì kankan mọ́. Ọ̀yá sọ̀rọ̀ sínú ayé, sọ àtàgbà sínú ayé mi, ọ̀yá súre sínú ayé mi, sọ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé mi ya tó kó tó kún fún ìmọ́lẹ̀ bó ti kún mọ́lẹ̀ lọ, ayé mi kó tó kún fún ìmọ́lẹ̀ bó ti kún mọ́lẹ̀ lọ, àní gbogbo tí ṣòkò àyè kó tó wá jìnnà sẹ́mi pàpàtà, àní kó dé pàpàtà ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà àní ìmọ́lẹ̀ Ọlọ́run wa rẹ̀ yà bẹ̀ mọ́ ayé mi dára sí orúkọ Jésù Kristi. Àní tó pé nígbà tí ọjọ́ kìnìún àná Ọlọ́run sọ̀rọ̀ pé kí ìmọ́lẹ̀ kó wà tí ìwọ ìmọ́lẹ̀ wà tán, ohun tọ́lọ̀ sọ̀rọ̀ pé sọ àìdára kan kò sí pé dáradára ni. Ọ̀yá ìwọ ìmọ́lẹ̀ Ọlọ́run ní orúkọ Jésù, ẹ̀kọ́ ayé mi àmọ̀tàn ní orúkọ Jésù. Ọ̀yá mo mú ayé mi dára pátá ní gbogbo ọ̀nà, mo mú iṣẹ́ mi dára ní gbogbo ọ̀nà, mo mú ayé mi dára ní gbogbo ọ̀nà, mo mú iṣẹ́ mi dára ní orúkọ Jésù. Àní nínú ògo tó kọ́ yá kìtì mọ́ fún ẹ, gbogbo tí ìṣẹ̀lẹ̀ kò gbọdọ̀ pé ya kó sí wọn bá ní orúkọ Jésù, gbogbo tí ìṣẹ̀lẹ̀ kò gbọdọ̀ pé ya sí wọn bá ní orúkọ Jésù, ya gbogbo tí ìṣẹ̀lẹ̀ kò ya kó sí wọn bá ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè èyí tí a ti jáde pàṣẹ ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀ tí a sọ pé dáradára ni kò sẹ́dá kan níbẹ̀. Ya bẹ̀rẹ̀ sí mú tàn ayé mi, ya bẹ̀rẹ̀ sí mú ayé mi dára sí, bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ mi dára, bẹ̀rẹ̀ sí gbogbo tìtì mi dára ní orúkọ Jésù. Nínú ògo tó ya bẹ̀rẹ̀ sí mú dára, gbogbo ìṣẹ̀lẹ̀ kò lè gbé ya kó sí wọn bá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi gẹ́gẹ́ bó ṣe sọ jáde lọ́jọ́ kìíní àná tí ìmọ́lẹ̀ sì wà, tí òkùnkùn sì pòórá pátá tó sọ agbára rẹ̀ nù. Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ya ìmọ́lẹ̀ rẹ̀ nínú ayé mi kó bẹ̀rẹ̀ sí mú ayé mi dára. Ọ̀yá ìwọ ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, bẹ̀rẹ̀ sí mú ayé mi dára nínú ògo, bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ mi dára nínú ògo, ohun gbogbo sí tèmi yá bẹ̀rẹ̀ sí mú dára nínú ògo. Bí mo ṣe ń jáde nínú àní oṣù kẹfà yìí, tí mo jáde nínú abala kìíní, nínú abala méjì ọdún 24, 25 táwọn wọnú abala kejì lọ. Ya Ọlọ́run sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ìmọ́lẹ̀ kó mọ̀ nínú ayé mi, àní kó bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi, kó sì mú ayé mi dára. Ìmọ́lẹ̀ Ọlọ́run á bẹ̀rẹ̀ sí lápá nínú ẹ̀, bẹ̀rẹ̀ sí mú ayé mi dára sí, bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ àti ọ̀nà àti gbogbo tèmi dára pátá nínú ògo tó ká tó lè pé tó ní ojú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run alágbára jọ, ìwọ sáà ti sọ̀rọ̀, ìmọ́lẹ̀ sì ti wà, òkùnkùn sí òṣìlẹ̀ borí rẹ̀ mọ́sẹ̀. O sì sọ pé dáradára ni ìjẹ́ mo pàṣẹ, mo bèrè orúkọ Jésù, ní orúkọ Jésù, mo gbóhùn sókè, yá sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, yá sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, yá sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. Ìmọ́lẹ̀ rẹ̀ ní orúkọ Jésù kọ́ mọ́ ìlú ayé mi. Àìgbó tí òkun yà kó sọ agbára nù, àìnímọ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ayé mi, yà kọ́ bẹ̀rẹ̀ sí mọ́ ayé mi dára sẹ́. Gbọ́ ìwọ ìmọ́lẹ̀ Ọlọ́run ní orúkọ Jésù, yá mọ́lẹ̀ sínú ayé mi sẹ́, yá bẹ̀rẹ̀ sí mọ́ ayé mi dára sẹ́. Àìwọ mọ́lẹ̀ sínú ayé mi, yá bẹ̀rẹ̀ sí ayé tó pé àṣẹ àti agbára Ọlọ́run sẹ́ fi jọ àtìgbà tó lọ sí dọ̀tá ohun tó sọ ní pé àní dídára ni kò tẹ̀dá kan nínú rẹ̀. Ya ìmọ́lẹ̀ yá bẹ̀rẹ̀ sí mọ́ ayé mi dára sí, yá mọ́tò ní ayé mi, yá mọ́tò ní iṣẹ́ mi, yá bẹ̀rẹ̀ sí mọ́ ayé mi dára, bẹ̀rẹ̀ sí mọ́ iṣẹ́ mi, bẹ̀rẹ̀ sí mọ́ ilé àtọ̀nà mi dára, gbogbo ìṣèjì mi, yá bẹ̀rẹ̀ sí mọ́ ẹnì kọ̀ọ̀kan dára sí ní orúkọ Jésù. Nínú ògo tó kàtó nígbà tó dùn ẹ̀wọ̀ ìmọ́lẹ̀ Ọlọ́run yá bẹ̀rẹ̀ sí tàn, yá bẹ̀rẹ̀ sí lápá, bẹ̀rẹ̀ sí mọ́ ayé mi dára, bẹ̀rẹ̀ sí mọ́ iṣẹ́ mi dára, bẹ̀rẹ̀ sí mọ́ àyàtọ̀ mi dára ní orúkọ Jésù. Nínú ògo tó kàtó ní kò sì mọ̀ fọ́sẹ̀ yá ìwọ ṣẹ́ nínú ògo ṣẹ́ ìmọ́lẹ̀ rẹ̀ àtùmọ̀ ní ayé mi, yá mọ́tò ní ayé mi, yá mọ́ ayé mi dára, mo lápá nínú ayé mi, yá pa nínú iṣẹ́ mi, yá pa nínú gbogbo ìṣe pátá ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí sọ kọ̀ọ̀kan àyíkó jẹ́ lágbà pátá ayé mi ní iṣẹ́ mi ní iṣẹ́ mi ní kò sí pátá ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ yá mọ́lẹ̀ ayé mi, yá kó sí mọ́ta kó sí mọ́ lápá ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀. Tẹ̀bí ìwọ lọ sọ̀rọ̀ tí àṣẹ sì tẹ̀lé, tí ìmọ́lẹ̀ sì wà, tí òkùnkùn sì pòórá. Májẹ̀mú rẹ̀ náà sì wà títí dìsìn, òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ láyé. Kíbi tí ìmọ́lẹ̀ bá ti fara, òkùnkùn máa ń pòórá ni. Ó yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi. Ó yá, ìmọ́lẹ̀ rẹ̀ kó mọ̀ kó bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi, kó bẹ̀rẹ̀ sí mú ayé mi dára. Ó gbogbo tí ń ṣòkùnkùn kò tún gbọ́dọ̀ wà níbikíbi tó máa bá wà. Àìkú tó kòkòrò kò tún gbọ́dọ̀ ní pátápátá lórí gbogbo tèmi mọ́ láì àti láyà. Nínú ògo tó ga yọ kí n bẹ̀rẹ̀ sí fún àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀ àníwò ló sá sọ̀rọ̀ ló sì sọ àṣẹ kalẹ̀, ìmọ́lẹ̀ sí wa, òkùnkùn sí pọ̀lá, kò sí lágbára kankan mọ́ láti gbà títí dòdò lónìí. Àní májèmú rẹ̀ sì wà síbẹ̀, ìjẹ́ pé òkùnkùn àní kò lè fa ibikíbi tí mo bá wà. Ìjẹ́ ọ̀rọ̀ rẹ àti àṣẹ ọ̀rọ̀ àti rere gbogbo rẹ̀ yà sọ sínú ayé mi, yà sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Yà ìmọ́lẹ̀ nínú ayé mi, yà kó tó wà mọ̀lẹ́ bó ti mọ́lẹ̀ lọ, yà kó bẹ̀ sí lápá rere ìmọ́lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì ìjọ mi, nínú àwọn èmi ayé àdúrà àwọn ọmọ, yà kó tó wà mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, àkóso mọ́ lápá rere, àkó mọ́ ayé mi dá bó ti dára, àkó mọ́ ayé mi gbòòrò bó ti mọ́, àkó mọ́ iṣẹ́ mi dá bó ti dára lọ, kọ́ mọ́ mú àyàtà wọn mi dá bó ti dára, kọ́ mọ́ mú ilé mi dá bó ti dára, àwọn gbogbo ti kọ́ mọ́ mú dá bó ti dára nínú ògo tó kásẹ̀ ní ògo àní gbogbo tí ṣòkòkò àní kò tó gbọdọ̀ ní pátápátá lórí ayé mi àti gbogbo iṣẹ́ mi lórí gbogbo iṣẹ́ mi láì àti láì ní orúkọ Jésù Kristi. Ngbà súre sínú ayé mi, sọ̀dá sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀dá sínú ayé mi, àní májẹ̀mú rẹ kọ́ bẹ̀ sí gbúrẹ̀ mú ẹbí tí mo lọ, àní pa ìmọ́lẹ̀ rẹ ní kí ìmọ́lẹ̀ inú ayé mi kọ́ tó mọ́ mọ́ ayé mi dá bó ti dára, kọ́ mọ́ iṣẹ́ mi dá bó ti dára, kọ́ mọ́ ilé mi dá bó ti dára, kọ́ mọ́ mú àyàtọ̀ mi dá bó ti dára, kọ́ mọ́ bó ṣe mi dá bó ti dára ní orúkọ Jésù, ní ògo tó ká tó ní tó ní wọn. Súre sínú ayé mi, sọ̀dá sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀dá sínú ayé mi, àní inú èrò kébìkì wọnú ètò ológun tó ga jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ó sọ̀rọ̀ àṣẹ tagbára rẹ̀ sínú ayé mi. Ayé mi kún fún ìmọ́lẹ̀ rẹ̀, ó súre sínú ayé mi. Ayé mi kún fún ìmọ́lẹ̀ rẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run ni èyí tó dá lọ́jọ́ kìíní àná tó kòkò sílẹ̀ burú ẹni, ó fìdí múlẹ̀ ní ayé mi, ó bẹ̀rẹ̀ sí ní tàn, ó bẹ̀rẹ̀ sí mú ayé mi dára, iṣẹ́ mi dára, ilé mi dára, aya àtọmọ mi dára. Nínú ògo tó ga jùlọ mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Àní nínú ògo tó ga iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní fọ̀, nínú ògo tó ga aya àtọmọ bẹ̀rẹ̀ sí ní fọ̀ pẹ̀lú ẹ̀rí tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni èrè rẹ̀ pátápátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó náà orin pátá ó bẹ̀rẹ̀ sí débi fún mi pẹ̀lú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó dídùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀ àyẹn tó sọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ èyí tó sọ́jà kẹrì tí mọ̀lẹ́fà tó sì ní dáadáa tí òkùnkùn ti lè borí rẹ̀ mọ́ ni àjẹgùn fi sagbára láti gbà tí di sìn ìjẹ́ pé kò sígbà ibi kò síbi tí mọ̀lẹ́fà àwọn tó kùn ti lè ráyè mọ́. Àní àṣẹ ọ̀rọ̀ fìdí múlẹ̀ ní ayé mi, ó súre àtàṣọ rẹ̀ sínú ayé mi sẹ́, àní àṣẹ ọ̀rọ̀ fìdí múlẹ̀ mi, ìmọ̀lẹ̀ Ọlọ́run ó kún ayé mi, ó fìdí múlẹ̀ mi, ó sì tọ́ sí lápá lórí ayé mi. Ohun gbogbo tí ṣokùn ó di alágbá lórí ayé mi pátá, ohun gbogbo tí ṣokùn ó di alágbá lórí iṣẹ́ ìṣòṣìṣẹ́ mi. Àní ìmọ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí lápá lórí ayé mi, ìmọ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí mú parí, ó bẹ̀rẹ̀ sí mú ayé mi dára, ó bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ mi dára, ó bẹ̀rẹ̀ sí mú ilé mi dára, ó bẹ̀rẹ̀ sí mú yàtọ̀ àwọn mi àti gbogbo iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wá dá ní orúkọ tí Jésù Kristi pátápátá ayẹyẹ. Àní nínú ògo tó kọjá, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àní bó ṣe bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àní ìgbéga tó lógo tó kọjá ó bẹ̀rẹ̀ sí jẹ́ sí mi, ìrẹ́ni pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú agbára tó ga tó nígbà tó lójú ní orúkọ Jésù Kristi. Oríire gbogbo àìtó lógo jọ ó bẹ̀rẹ̀ sí jẹ́ sí mi ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣẹlẹ̀ kógó lẹ̀ gbogbo òṣì pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ìdáhùn pátá àní ó bẹ̀rẹ̀ sí já sí ògo bẹ̀rẹ̀ sí ní orúkọ Jésù. Àní gbogbo tí ṣokùnkùn àní òde làgbà pátá yẹnyẹn olóró ti ṣèjẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo ìṣẹ̀lẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àní tó pé kí ni àṣẹ àtagbára Ọlọ́run sì ni àní lọ́ fọ́ sínú ayé mi. Ọlọ́run súre sẹ́mọ́sọ́ àgbà sọ ayé mi, èrè àtàṣe sì fìdí múlẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àgẹ́gbẹ́ sójọ́ kẹrin àdé pé kí mọ̀lẹ́kọ̀ àti mọ̀lẹ́kọ̀ àti òkùnkùn sí òyìnbó rẹ̀ pátá, àní òkùnkùn tún ní pàtàkì lórí ayé mi mọ́, àní lórí iṣẹ́ mi, lórí ilé mi mọ́. Àní bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ Ọlọ́run tún tàn, ó tún mọ́lẹ̀, ó tún máa gbé, ó tún máa gbà sí ojoojúmọ́ nínú ògo tó ga jọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Àní ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbélé, iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní fọ̀n ní ògo tó ga jọ, iṣẹ́ bẹ̀rẹ̀ sí gbélé ní ògo tó ga jọ. Ìrere pápá gbogbo tí ń ṣe ìrìn ayọ̀ mi nínú ògo tó ga bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ. Orin pápátá ní ògo tó ká tí mo bẹ̀rẹ̀ sí ní bíbí pápátá ṣe gbogbo tí ṣẹlẹ̀ kò gbọ́dọ̀ oṣù pápátá ní gbogbo ọ̀nà. Àyè nínú ògo tó ká mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àyè mo bẹ̀rẹ̀ sí gbé, àyè ní ojoojúmọ́ àyè bẹ̀rẹ̀ sí gbà mí níbi gíga nínú ògo, mo bẹ̀rẹ̀ sí nínú ògo bọ́nú ògo, inú gbẹ̀gà bọ́nú gbà, nínú ṣe bọ́sẹ̀, nínú bòkun bọ́nú bòkun, ebi ò tún mọ ìdààmú, ebi ò tún mọ ìjákè, ebi ò tún mọ ìdààmú, ebi ò tún mọ òṣì mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo yìí láti jẹ́ sọ́nà pátá ní orúkọ tí Jésù Kristi. Òṣìṣẹ́ bàbá mi tó pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ bí. Ọlọ́run sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé, ìmọ́lẹ̀ sí wa, òkùnkùn sì sọ agbára rẹ̀ nù. Ó wá fi mí jọba lórí gbogbo tó dá, láti mọ ṣàkóso wọn, láti mọ mójútó wọn, àti láti mọ fẹ́ndà tó wù mí.
Ẹ̀yin náà, Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ mú ayé mi fọ̀ ní ògo, láti mọ mú ayé dà. Ìyẹn mo pa ní àṣẹ gẹ́gẹ́ bí ọba. Mo pa ní àṣẹ gẹ́gẹ́ bí olórí àtàlákòóso tọ́lọ́run ti yàn mí pẹ̀lú àṣẹ rẹ̀. Ó yá, gbogbo ọ̀nà, ẹ gba agbára àti ìmísí àti ìtara ọ̀tun àti wá lọ. Ẹ bẹ̀rẹ̀ sí mú ayé mi dùn. Ẹ bẹ̀rẹ̀ sí mú ayé mi pọ̀ ní ògo. Ẹ bẹ̀rẹ̀ sí mú ayé mi gbilẹ̀ nínú ògo. Nítorí pé kí ni? Ìmọ́lẹ̀ Ọlọ́run mọ́lẹ̀ nínú ayé mi, ó ń tàn. Àní òkùnkùn ò ní pàtàkì ayé mi kú. Ìmọ́lẹ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí mú ayé mi dára ní gbogbo ọ̀nà. Ó yá, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé sẹ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì sọ, ẹ bẹ̀rẹ̀ sí àmì fún báyìí. Nínú ògo tó kọ ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní fún. Ohun gbogbo táyé mi kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìgbéga gbogbo táyé mi kọ́ bẹ̀rẹ̀ sí mọ́. Àní nínú ẹ̀rí tó lógo tó ga jù, àìkí ti mọ fún báyìí. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ kan báyìí sìnkú ẹbí Jésù àmì fáyì. Àní tó gbọ́ Ọlọ́run ọ̀rọ̀, àní tó gbọ́dọ̀ ga gbọ́dọ̀ tó sọ̀rọ̀ àti àṣẹ tẹ̀lé tí ìmọ́lẹ̀ rẹ̀ sí wa. Àní tí ìmọ́lẹ̀ rẹ̀ tó sì gbogbo tó kùn tí lè mọ́. Àní ó sọ̀rọ̀ tó sọ àṣẹjáde sẹ̀. Àní ó sọ̀rọ̀ sí ayé mi. Àní ìmọ́lẹ̀ rẹ̀ ti mọ́ inú ayé mi. Ó ti gbẹ̀rẹ̀ ayé mi. Ohun gbogbo tí òkùnkùn ní pàtàkì kankan mọ́. Èyí mo ṣe pàṣẹ. Ọ̀yá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ kan báyìí àti mo ṣe àmì tó pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí tèmi. Mo sọ̀rọ̀ àtẹgbára jáde sẹ̀, àní àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Àní ẹ gba agbára ọ̀tun, ẹ gba àmì sọ, ẹ gba àtẹ̀rọ̀ ọ̀tun. Ọ̀yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi, láti mọ kó gbogbo tí ń ṣe àmì wá fún mi sẹ̀. Òrèrè gbogbo tí ayé mi nílò láti mọ fọ̀ ní ògo ni, láti mọ gbilẹ̀ ní ògo ni, láti mọ tó ọ̀yá ẹ̀bẹ̀ tí wọ́n lé mi lọ́wọ́ báyìí ní gbogbo ọ̀nà. Àní ẹ̀rí àmì tó lógo yà kọ́ bẹ̀rẹ̀ láti sùn lọ, ìgbéga tó lógo yà kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi láti sùn lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí láàlú yọ, àní ní orúkọ Jésù gbogbo kí n bẹ̀rẹ̀ sí ṣe ṣe. Ẹ̀yà ń gẹ̀lú sọ, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì ní orúkọ Jésù. Mo pàṣẹ mi ọ̀dà lábàá orúkọ Jésù Kristi Olúwa wa. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò dábàá, mo pa láṣẹ ni gẹ́gẹ́ bí ọba àti olórí àti alákòóso tọ́lọ́run yàn mí. Gbogbo ẹ̀yin tẹ́ pé a ní àìdára, ìkà, òkùnkùn, alátakò rere, mo pàṣẹ ni, ẹ gbẹ dànù. Àti ẹ̀yin àti ilé yín, ẹ gbẹ dànù. Nítorí pé ìmọ́lẹ̀ ni mí, òkùnkùn kankan kì í sì farahàn níbi tí ìmọ́lẹ̀ bá wà. Àti èmi àti gbogbo ṣe tèmi àti di ìmọ́lẹ̀ tọ́lọ́run gbénu rẹ̀ tó sì ń tàn nígbà gbogbo. Ya, ẹ ṣe gbé dànù, ẹ gbẹ dànù ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin tẹ́ ìpa ẹni àìdára, gbogbo ẹ̀yin tẹ́ ìpa ẹni òkùnkùn, ẹ̀yin kò wù kọ́ ẹ jẹ́. Ìtọ́ pé àní Ọlọ́run bẹ̀rẹ̀ ti sọ mi di ìmọ́lẹ̀, àní ọba ó ti pè mí ní ọba, àní gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí aláṣẹ, gẹ́gẹ́ bí aláṣẹ gbogbo. Àní mo pàṣẹ, àní ẹ ṣe gbé náà lẹ́nu dànù. Ìtọ́ pé àní ìmọ́lẹ̀ lèmi, àní ìmọ́lẹ̀ tọ́lọ́run gbé kalẹ̀ ní ìtẹ́nìkẹ́ ìròyìn tí òkùnkùn kò sì lè fara níbi tí ìmọ́lẹ̀ tó bá wà ní orúkọ Jésù pẹ̀lú ẹ ṣe gbé dànù, ẹrù dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ìpa ẹni ìkà, ayé olóònù, ànínára, alátakò rere, olùdíwọ́ rere, ẹ̀yin tí ẹ fìgbà kan nínú iṣu rere, àní tẹ̀síwájú ayé bàbí ogun ti tèmi pátá, mo pàṣẹ lóko sí ẹgbẹ́ dànù, àní ẹrú dànù, àní ẹsùn dànù, ẹgbẹ́ dànù, ẹrú dànù, ní orúkọ ti Jésù Kristi ni mo pàṣẹ mọ̀tẹ́ lábà, àní ẹgbẹ́ dànù àti gbogbo agbára àti ilé àtọ̀nà gbọ́ pátá, àní ẹgbẹ́ dànù ẹ̀dùn nípa ìmọ̀ àti tẹ́ ẹbẹ̀rẹ̀ sí irú dànù, ẹbẹ̀rẹ̀ sí irú dànù, ẹbẹ̀rẹ̀ sí nípa ète yín, nípa ìmọ̀ ẹrú dànù, ẹbẹ̀rẹ̀ sí nítorí pàṣẹ fìdí rẹ̀ náà pé ẹni tó gbẹ́ kòtò, àní ọmọ jù sí kòtò. Àní mo padà sínú ìwúsẹ̀ gbé dànù dànù, torí pé àní èmi di ìmọ́lẹ̀ o, òkùnkùn kan kò sì ní pàtàkì lórí ayé mi, kò ní pàtàkì lórí kò sì tèmi, pé gbogbo ṣe tèmi ti kún fún ìmọ́lẹ̀ àtàgbà Ọlọ́run aláì. Àní mo padà ṣe mi ọ̀dọ́ lọ́wọ́ ẹgbẹ́ dànù ẹrù dànù gbogbo pátá ti gbogbo agbára àti ilé àtọ̀nà yín ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ẹ á mọ gbogbo lọ. Tẹbí wọ́n ló ní gbogbo ògo àti ìyìn tó sì ń gbogbo lẹ́tẹ̀ wá. Ya ju tàtí wá tó mọ gbogbo lọ. Pàápàá jùlọ bá a ṣe ń jáde nínú oṣù kẹfà, tá a jáde nínú abala kìíní, nínú abala méjì ọdún táwọn nínú abala kejì, ju tàtí wá tó mọ jẹ́rìí agbára, wá tó mọ yẹra, wá tó mọ gba gbogbo ògo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, alágbára gíga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ tó ní gbogbo ògo, àdìsíwájú àtúmọ̀ gbogbo lọ, wàá tún mọ̀ jẹ́rìí agbára rẹ lọ, wàá tún mọ̀ fi tóbi rẹ hàn, wàá tún mọ̀ rìn ní àríwá pẹ̀lú agbára àtàṣe rẹ, àjùlọ láti mọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, títóbi láti mọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, nítorí pé lẹ́yìn rẹ kò sí ẹnì kankan, kò sí alágbára, kò sí Ọlọ́run kankan níbi kankan mọ́. Ọ̀yá, ìwọ nìkan ló tọ́ sí láti mọ̀ ẹsẹ̀, ọ̀yá, mọ̀ jẹ́rìí ara, mọ̀ ti gbọ́ gbogbo, bó ṣe gbọ́ gbogbo, láti mọ̀ fi àjùlọ rẹ rántí pé wàá sọ pé àní ìwọ lọ́lọ́run, ìwọ lágbára, kò sí alágbára, kò sí Ọlọ́run kankan, gbogbo ẹ tó pè é lágbára, tó pè é lọ́rùn ni ìwọ fi àjùlọ hàn wọ́n wípé ìwọ lọ́lọ́run àtàlágbára, ó sọ gbogbo tó ṣe. Ọ̀yá, bàbá, fi àjùlọ rẹ fagbára hàn. Ọ̀yá, nígbà gbogbo láti mọ̀ gbogbo ti gba gbogbo, láti mọ̀ jẹ́ agbára bó ṣe gba ìmọ́lẹ̀ rẹ jókòó tó wà bó ti mọ́lẹ̀ lọ, àìkó tó mọ̀ lápá rẹ bó ṣe lápá rẹ lọ, àìkó tó mọ̀ ṣe bó ṣe lọ, àìkó tó mọ̀ mọ́ ayé mi ṣe mi dáadáa bó ṣe lọ, àní gbogbo àwọn kan àyìn tí àjọ pé pèsè nígbà gbogbo ọjọ́ gbogbo, yálà àbátọ́ bá ti wọ́n tí wọ́n wà ní òkóso kó tó mọ̀ lápá nínú ayé kọ̀ọ̀kan, kó tó mọ̀ báyìí nìkan bá dáa bó ṣe lọ, ògo ìkóso mọ̀ jẹ́ bó ṣe ẹ̀rí àkóso àwọn jẹ́ bó ṣe nìkọ̀ọ̀kan wa nínú ọ̀rọ̀ rẹ, nínú àdúrà, nínú orin, nínú gbogbo tá a bá ṣe nínú àdúrà yẹn. Olúwa, àyè jẹ́ kẹ́kọ̀ọ́ ká tó mọ̀ rí ọ, ká tó mọ̀ ọ̀rọ̀ agbára rẹ, ká tó mọ̀ ọ̀rọ̀ ìyanu rẹ. Ìyẹn máa mọ gba gbogbo ṣe gbogbo, àmọ́ jẹ́ rẹ bó ṣe mọ yẹn gbogbo ṣe gbogbo, àwọn gba gbogbo ṣe gbogbo, ògo yẹn kó sì mọ̀ jẹ́ bó ṣe rẹ. Òṣìṣẹ́ bàbá, nítorí pé ètí rẹ ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó tún wò mí sùsùn ṣe mí lóore láti sọ mí di ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọba orí àtàlákòóso gbogbo tí wọ́n dá, láti lè mọ pọ̀ sí ní agbára àti wa lọ. Ìjẹ́ pé ohun òkùnkùn kan kò tó ní pàtàgbà lórí ayé ìbàbí lórúkọ ṣe tèmi mọ́. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, àní ìmọ́lẹ̀ tí wọ́n ti dá ní gbogbo ọ̀nà, ọbẹ̀ sí mọ́ èmi náà, ọbẹ̀ sí mú tèmi dá, ọbẹ̀ sí gbogbo ṣe tèmi dára ju àti wa lọ nínú ògo tó ga jùlọ. Bàbá, o ṣé, gbọ́ pẹ́ gba ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ̀rọ̀, mo sọ wípé o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi fún àṣepé tó ga tó lògo jùlọ tó ọ̀tún ṣe inú ayé mi ní ọ̀tún, fún dídára ẹsẹ̀ mi ní ọ̀tún, àní fún àjùlọ rẹ ayé mi ṣe ní gbogbo ọ̀nà tí wọ́n là fún mi ní gbogbo ọ̀nà nípa agbára àṣẹ rẹ. Ìtò pé àní ìwọ mú kí ìmọ́lẹ̀ tí wọ́n dá yẹn, àní kó túbọ̀ kọ́ ayé mi, kó túbọ̀ mọ́ ìrìnàjò wọn lọ, láti mọ pọ̀ ní agbára, láti mọ pọ̀ ní àṣẹ rẹ, láti mọ ta nígbà gbogbo, àní láti mọ ṣeré nígbà gbogbo. Ìjẹ́ pé ayé mi ò tún mọ̀ dààmú kòrò àti òṣì kankan mọ́. Iṣẹ́ mi lọ́nà àní ó kún fògùn àti inú gbogbo rẹ pátá, ó bẹ̀rẹ̀ sí bá sì mú iṣẹ́ rẹ. Àní bí a ṣe ń jáde nínú oṣù kẹfà nínú abala kìíní ọdún 24 àwọn abala kejì àti àwọn oṣù keje lọ, àní nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ́, mo bẹ̀rẹ̀ sí rere, gbogbo ẹ̀rí àìmí ó bẹ̀rẹ̀ sí lógo àti wa lọ, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní rere tó lógo àti wa lọ. Ó ṣe bàbá, ọmọ, mímọ́, yìí ní forúkọ rẹ. Ètò pé àní òkùnkùn kan kò tún ní pàtàkì lórí ayé bàbí iṣẹ́ bàbí lọ́nà mi kankan mọ́. Àní ipò ọba àìtí wọ́n jẹ̀mí sí olórí àtàláṣẹ alákòóso tí wọ́n jẹ̀mí ni, àní ó fìdí múlẹ̀, ó gbilẹ̀, ó sì lágbó, ó sì gbọ̀tà tí wọ́n lọ. Àní nínú rẹ̀, àní mo tún jára tó jára tó jára tó jára lọ, nítorí pé kí ni ìmọ́lẹ̀ rẹ̀ tí wọ́n ti dá ni tó sì dára ni, àní ó bẹ̀rẹ̀ sí mú ayé mi dáadáa tó wà lọ, ó bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ mi dáadáa tó lọ, ó mọ̀nà mi dáadáa tó lọ, ó mú àyàtà mi dáadáa tó, ó mú gbogbo ṣíṣe mi dáadáa tó lọ, ó mú àní gbogbo pátápátá ní gbogbo ọ̀nà, àní gbogbo ṣíṣe tèmi dáadáa pátápátá, ìrìn mi, ìgbésẹ̀ mi àti wọ́n ìyá mi, àní ó bẹ̀rẹ̀ sí mú dáadáa, ìlérí àti mẹ́jẹ gbogbo ó bẹ̀rẹ̀ sí bá sì mú ṣe nípa agbára àṣẹ ayé mi. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé ẹ̀mí mímọ́, ògo, ògo, ògo yìí fún ọ tí ayé mi yìí máa ń gborúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ẹ̀mí mímọ́ aláṣẹ pé mo yìn ọ́ lógo. Hallelujah, hallelujah, ògo ni fún ọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, ẹni tó ń jẹ́ mi àní ìmọ̀ ń bẹ̀rù, tó sì ṣe dídára, tó ń ṣe bẹbẹ nínú ayé mi, nínú ayé rẹ̀ ní ojoojúmọ́, èyí tó tún ti ṣe bẹbẹ, tó tún ti ṣe ohun àrà nínú ayé mi lọ́jọ́ tòní, nípa mímú kí ìmọ́lẹ̀ rẹ̀ tó dá lọ́jọ́ kìíní àná tó ní ọ̀dára ni, èyí tó ba gbogbo tí ń ṣàgbọ́ òkùnkùn jẹ́ pápátá, tó kùn sí lágbára ni, kó gbilẹ̀ nínú ayé mi, kó gbilẹ̀ nínú ayé rẹ̀, pàápàá jùlọ tó mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó bẹ̀rẹ̀ sí ní dára, tó bẹ̀rẹ̀ sí mú ẹnì kọ̀ọ̀kan wa dára, àìṣe àti ilé ẹnì kọ̀ọ̀kan wa dára, láti mọ pọ̀, láti mọ gbilẹ̀, láti mọ tayọ, láti mọ gbòòrò sí nínú ògo tuntun lójoojúmọ́, láti mọ sọ̀rọ̀ nínú ògo níbi gíga lójoojúmọ́. Ní orúkọ Jésù Kristi, mo kí bàbá ẹ̀, mo dá gbogbo padà sọ̀rọ̀ bàbá ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó tún dàbí rẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tí ó parí oṣù àti ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. So bòdì dájú àti gbàgbọ́ wípé a ti ṣetán, a ti múra tán, a ti pèsè gbogbo ohun èlò tí a nílò gẹ́ni kankan wa láti fi yin Ọlọ́run lógo. So gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, kí ni àwọn nǹkan náà tí ìwọ lè lò láti fi yin Ọlọ́run lógo? Àtẹ́wọ́ ni, ìlù ni, àbí orin kíkọ ni, àbí ijó ni? Wo ohun gbogbo tó bá ti rọ̀ láti fi yin Ọlọ́run, àfi yin Ọlọ́run lógo. Ohun kan tó ṣe pàtàkì ni pé yìn nínú ayọ̀ tòótọ́, yìn pẹ̀lú ìgbàgbọ́ tòótọ́, yìn àní pẹ̀lú bẹ́ẹ̀ tí pé ìwà mímọ́, yìn nínú ìrẹ̀lẹ̀, yìn nínú ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tí kò níwọ̀n, yìn láì mú ẹ̀tàn kankan dání. Ó sì rí wípé kí ni Ọlọ́run yìí dídára ni, ó sì ṣe bẹbẹ ògo tuntun nínú ayé àwọn èèyàn rẹ̀ gbogbo, nítorí pé kí ni nínú yìn lọ́lọ́run gbé. Múra láti yin bàbá yẹn nínú àwọn ọjọ́ méjèèjì tó parí oṣù àtọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, nítorí pé kí ni oore ńlá ni tọ́lọ́run ṣe nínú ayé mi àti ẹ láti rí àwọn ọjọ́ tó gbẹ̀yìn oṣù àti láti rí ìbẹ̀rẹ̀ oṣù tuntun, pàápàá jùlọ ọdún tó dá sí méjì pẹ̀lú, láti rí ìparí ibi tó parí sí àti ìbẹ̀rẹ̀ abala kejì, àti láti mọ mú ayé rẹ, ayé mi, ayé nìkan wá tẹ̀síwájú nínú ògo tuntun lójoojúmọ́. Bí a ṣe ń palẹ̀ láti yin bàbá yẹn ní ọ̀tun, Ọlọ́run ògo, Ọlọ́run àrà rere, ó bẹ̀ ṣiṣẹ́ ohun ògo àtàrà rere nínú ayé nìkọ̀ọ̀kan wa. Ìmọ́lẹ̀ rẹ̀ tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tó dá dáradára tí kò sí àdára nínú rẹ̀, ó bẹ̀ sì mú ayé nìkọ̀ọ̀kan wa dára ju bó ṣe dára lọ. Ògo sì jẹ́ tọlọ́run láí àti láláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ohun mìíràn tó ṣe pàtàkì, òun náà ní ìpadàbọ̀ Jésù Kristi àti ìjọba ọ̀run. Gbìyànjú mọ́ sa gbogbo pàtàkì lójoojúmọ́, má ṣe sinmi láti máa gbàdúrà láì sàárẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lọ́gànjọ́ òru, láti máa ṣe kíni, láti máa rí ojú rere àti àánú Ọlọ́run, láti máa mú kí ọ̀nà rẹ níwájú Ọlọ́run kó máa dára, láti máa mú kí ohunkóhun kan kó má ṣe mú ọ kúrò nínú ìfẹ́ tọlọ́run, láti yà sósì àbí láti yà sọ́tún àbí láti mú ọ padà sẹ́yìn, láti má lè Bá Jésù jọba nígbà tí ó bá tó àkókò láti má bàa gòkè nígbà tó bá tó, pàápàá jùlọ mọ̀ sa gbogbo àtagbára kí mọ̀ sa gbogbo àtagbára láti rí wípé kíni nígbà tí Jésù bá padà dé nípasẹ̀ tèmi àti ẹ, a padà bá ìgbàgbọ́ láyé, ìṣirò ẹ̀ yóò fi dùn táyọ̀ ló sì kún láti tún yin bàbá lógo lẹ́ẹ̀kan sí nítorí tèmi àti nítorí tiẹ̀. Agbára okun ìmísí ọgbà tèmi tèmi àti ẹnu láti lè ṣe yìí, Ọlọ́run yóò dà fún nìkan pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Nítorí pé Ọlọ́run fi àánú àti oore-ọ̀fẹ́ gbà mí láti dá mi ní àwòrán rẹ̀, ìrí rẹ̀, láti jẹ́ ọba àti olórí àti alákòóso gbogbo dáadáa. Àìláì àti láíláí, oore-ọ̀fẹ́ àtàánú ẹ̀ yóò tún mọ́ pọ̀ sí, àánú yóò tún mọ́ pọ̀ sí fún mi ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ètò pé ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run fi ní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, òkùnkùn kò sì ní pàtàgbára mọ́. Láti ìgbà títí di ìsìn òkùnkùn sì ní pàtàgbára láìra ibikíbi tí ìmọ́lẹ̀ bá ti fara hàn, òkùnkùn pòórá níbẹ̀. Ayé mi kún fún ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ yóò sì mọ́ èmi dára, yóò sì mọ́ èmi dára títí ní ọ̀tún ní ògo àti gbogbo ìṣètò ìwọ̀n pátá ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Nítorí pé Ọlọ́run ló dá mi ní ìrí rẹ̀, ó sì fi dá mi ní àwòrán rẹ̀, ó fi mí jọba, ó sì fi mí ṣe olórí àti alákòóso gbogbo tó dá. Ìjọba yẹn fìdí múlẹ̀ nípa àṣẹ àtagbára rẹ̀, èyí tó fi ní kí ìmọ́lẹ̀ kó wà tí ìmọ́lẹ̀ sì wà, tí òkùnkùn kò sì ní agbára àti borí rẹ̀ mọ́. Nígbà gbogbo ìjọba mi yóò tún mọ fìdí múlẹ̀, yóò tún mọ dáa bó dára lọ. Àìdára kan kò sì ní sí nínú ìjọba mi. Ayọ̀ àti dúdú lè yóò sì mọ lòpọ̀ yẹn, ògo yóò sì mọ jẹ́ tó lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbà àwọn ènìyàn nípasẹ̀ ìjọba mi, wọ́n sì mọ dẹni ìgbàlà fún ògo àti ìlógo Ọlọ́run. Ayọ̀ ó sì mọ kún láti mọ ní dúdùn àti yára láti mọ lógo. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà láì àti láì nígbà tí gbogbo ògo ń jẹ́ tọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, aṣọ ipò ṣe gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, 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 ìyìn láti pé ní forúkọ rẹ títí ayé làwọn mọ ènìyàn láwọn gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fẹ́ni kọ̀ọ̀kan wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa dọ̀, ó ṣàṣepé tó ga tó lògo jọ ní ayé kọ̀ọ̀kan wa. Ayé ẹnikẹ́ni ò tún mọ ìdààmú àti kò àtòṣì kankan mọ́. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àmọ́ tí inú ògo bọ́nù ògo, inú gbẹ̀gà bọ́nù ìgbà, inú ṣe bọ́n ṣe rere, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àtàánú àtòjúre tẹ́nì kọ̀ọ̀kan wa láti lè fi ìjọba ọ̀run ṣe, ó yóò dà fún wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.